أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run tó pọ̀ tí ò ní tán láéláé fún aláyé làrun ànábùwà Muhammad.
الله عليه وسلم.
Ládàá sàlátù Ọlọ́run kó mú báwọn ará alẹ́ ànábì, àwọn sọ̀hábà, gbogbo àwọn ọmọ àwọn ìyàwó ànábùwà Muhammad, gbogbo àwọn tí wọ́n jẹ́ olùtẹ̀lé àti olùgbà fún iṣẹ́ Ọlọ́run lára ànábùwà Muhammad di òní ta mẹ́mẹ́ yìí.
آمين.
Látẹ̀rí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú Ọlọ́run sí fún wa.
آمين.
Bàbá wa àgbà Alamatul Ilori, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú sí fún wa.
آمين يا الله.
Bàbá wa àgbà ní Mọ̀sìngbà, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn.
آمين يا
Bàbá wa àgbà ní Àgbàjì, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn.
آمين يا
Bàbá wa àgbà Mawlana Sheikh Yahya Murtado, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn. Àlùfáà wa àgbà Sheikh wa Jamaluddin Yahya Murtado, àlùfáà wa Sheikh Adam Yahya Murtado, gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí.
آمين.
Bàbá wa àgbà oníwàásí àgbáyé, bàbá wa àgbà àgbárígìdómọ̀, bàbá wa àgbà ńsọ̀rọ̀, àfáà wa àgbà láyùn rẹ, àfáà àgbà ńsẹ̀búra, gbogbo àwọn tàná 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 tá a máa tọrọ àlùbáríkà wọn ni tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn sí.
آمين.
Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè kọ̀ọ̀kan lónìí, Ọlọ́run bá wa mú wọn dúró. Látẹ̀rí àfáàgbà fún gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá lónìí tí ó dàrú tí ò rújú, onímọ̀ tó pọ̀ tí ń ṣàǹfààní fún gbogbo àgbáńláyé, bàbá wa Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, babalágége.
أدام الله حياته.
Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún wọn sí.
آمين.
Bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá sí.
آمين.
Bá wa ṣàlékún jẹjà ọ̀tá fún wọn sí. Bá wa ti máa tọrọ ní gbogbo ìgbà tí gbogbo àsìkò yìí pé Ọlọ́run dákun, gbogbo tí ń jẹ́ olùtakò sí Ọlọ́run àbí tí ó máa jẹ́ ẹni tí ó máa jẹ́ tí ó dúó ní dúó ìdènà nílé níta, ó súnmọ́ ó dìnà fún iṣẹ́ Ọlọ́run ní ara babalágége ayé yìí ní kán máa gbàlìkìyàmọ̀ lọ. Babalágége àwọn sì máa bẹ láyé, kán máa ṣẹ́kù lérí àlàáfíà, kán máa ṣẹ́kù lérí ìdùnnú, kán máa ṣẹ́kù lérí àánú Ọlọ́run tí ó pọ̀ àti àwa tá a bá ṣe àmì kórìí bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa náà. La hawla wala quwwata Ìjókòólẹ̀ wa ní ìrọ̀lẹ́ yìí pẹ̀lú àwọn àlùfáà wa àgbà Fadilatu Sheikh Alhaj Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizin, ọmọ babalágége.
إلا بالله العلي العظيم. أدام الله حياته.
Ẹjá wí lẹ́ẹ̀kan sí.
أدام الله حياته.
Ẹjá wí kó pé mẹ́ta.
أدام الله حياته.
Àlékún okun ara àti àlàáfíà tọlọ́run tọ́lọ́run máa ń ṣe fáwọn ẹni tí ń bá ń jíṣẹ́ máa ń sọ ń bẹ lẹ́yìn rẹ̀ tọ́lọ́run máa ń ṣe fáwọn ẹni ẹ̀. Ọlọ́run dákun, látàná títí ń bẹ òní náà, Ọlọ́run má sọ wípé òun ò ṣe mọ́ o.
اللهم
Ọ̀la náà tí ó máa lọ láyé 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 láyé, má sọ wípé òun ò ṣe mọ́ láyé láyé.
آمين يا الله عليه وسلم.
Ọlá nàbùwà Muhammad. Àfi tí àwọn àlùfáà wa kí bàbá wa tí wọ́n ń bẹ ní ẹ̀gbẹ́ àlàáfíà, àwọn àlùfáà wa Sheikh Al-Imam, bàbá wa àgbà ní bàbá wa ìmáàmù méjì, bàbá wa àgbà eléwú, àwọn náà ní ìmáàmù nílé, bàbá náà tún ní ìmáàmù ní ẹ́stéètì. Ọlọ́mọṣà jẹ́ kí á rí wọn pẹ́.
آمين.
Bàbá wa àgbà Sheikh Abdul Hakim Al-Masnawi eléwú, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́ o.
Àmín.
Gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín má fọwọ́ bàjẹ́ kàn án. Àfi tí wọ́n kí gbogbo àwọn àlùfáà tí wọ́n ń bẹ ní ìkàlẹ̀, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí àlàáfíà jẹ́ àwọn oògùn sí o. Ọlá nàbùwà Muhammad. Naam, hayakumullahu sa. Gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa ní gbogbo ìgbà, gbogbo àwa tí à ń bẹ lọ́nà láyà kí Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa, àtàwọn tá à ń bẹ ní ìkàlẹ̀ láwọn ọmọ kéwú, afẹ́gbọ́n sálámà yín bàbá, sálámà yín nì ìdùnnú àti ìtutù ojú àti ìbàlẹ̀ ọkàn ní máa jẹ́ fún wa, torí tá a bá ti gbọ́hùn sálámà yín àti wọnú kíláàsì àti bọ́ sí ojú fídì mímọ́, káwa nà án, ká na mímọ́ lẹ̀, kí ẹ máa bá wa yà sọ́tún, kí ẹ máa yà sápá làáfíà, kí lọ́lọ́run wí, kí lànàbùwà Muhammad wí, ká máa wá sàǹfààní lọ. Àtàwa tá à ń bẹ́ ń kalẹ̀ àti gbogbo àgbáńláyé, akramakumullahu sa, afẹ́gbọ́hùn sálámà yín sà, hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi.
وبركاته.
Hayakumullahu sa, Ọlọ́run jẹ́ kí a rí i pé àwọn basail àti àwọn nǹkan tí a kó wálé ní Tí a fẹ́ kẹ́ bá wa yanjú, tí a fẹ́ kẹ́ bá wa ṣàlàyé, tá a fẹ́ kẹ́ bá wa tọwọ́ bọ̀, ojú ọ̀nà mímọ̀ ni. Ẹni bá sì mọ ọlẹ́ni tó bá mojú kinní kan, òun ní yanjú ẹ̀. Hayakumullahu sà. Alákọ̀ọ́kọ́ nú àwọn nǹkan tí a kó wa, ó tó bí eríṣi mẹ́ta àbí mẹ́rin sà. Ọba tí ń fún yín ṣe látàná yóò tún máa fún yín ṣe sí i, kò wá ní sọ fún yín pé òun ò ṣe mọ́ láyéláyé. Tọ́lọ́hun tí ò bá sọ òun ò ṣe mọ́, ó tẹ́ wa lọ́rùn. Akramakumullahu, ahlu sunna bidhat, àwọn wo ni ahlu sunna gẹ́gẹ́? Akramakumullahu, àwọn wo wá ní ṣíà? Man hum ahlu sunna wa man hum ṣíà? Àwọn wo ni ṣí'iyun? Àwọn wo ni ṣíà? Ta là ń pè láàlù sunna? Àwọn wo là ń pè ní ṣíà? Àwọn ṣíà yìí, gẹ́gẹ́ bí àwọn ahlu sunna ṣe máa ń sọ wípé wọ́n ti jáde kú nú ẹ̀sìn, wọ́n ti jáde kú nú Islam. Akramakumullahu, àwọn ṣíà yìí, a fẹ́ mọ ibi tí wọ́n fọ́ọ̀lù sí gan. Ta ni wọ́n? Ìjọ wo ni wọ́n? Bo ni wọ́n ti ń bọ̀? Báwo ni wọ́n ti rí? Báwo wọ́n ti jẹ́? Irú iṣẹ́ wo làwọn ṣíà gbé lọ́wọ́? Ǹjẹ́ mùsùlùmí ara wa làwọn náà, àbí ń bo làwọn ṣíà fọ́ọ̀lù sí? Akramakumullahu, ìkànnù bíi lára ẹyọkan yìí ni pé àwọn ṣíà yìí, tá a bá rí ọ̀rọ̀ kan sọ́dára minhum tó wá látọ̀dọ̀ wọn, akramakumullahu, sáà lè gbára lé, sáà lè lónú Islam, tá a sì ní kọlu òfin Ọlọ́run, tá a ní kọlu tànàbùwà Muhammad sallallahu alayhi wa sallam? Báwa alìsúnà àti máa ń sọ pé wọ́n ti kó nu Islam, ǹjẹ́ lóòótọ́ náà ti kó nu Islam? Àti pé tọ́rọ̀ bá wá látọ̀dọ̀ wọn, sáà lè lo ọ̀rọ̀ àwọn ṣíà? Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, hayakumullahu, ṣàánú dìrásà tẹ̀ ṣe fún wa ní àyínà ni alkhalifatul khamis fún àwọn alkhulafa ar-rashidun tí ń jẹ́ Umar bin Abdul Aziz. Ta lòun gan? Kí ni ìsàhámàtù rẹ̀ nínú Islam? Ipa wo ló kó inú Islam? Kí làwọn nǹkan dáadáa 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 tó ṣẹlẹ̀ lásìkò rẹ̀ tó tún Islam ṣe, tó ran Islam lọ́wọ́? Al-Khalifatul Khamis tẹ́ ẹ sọ fún wa pé làwòlá nǹkankan wọ́n fẹ́ẹ́ fi sì karùn-ún àwọn Khulafa ar-Rashidun. Hayakumullahu sa. Eléyìí ni question number 2. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni lérí ọ̀rọ̀ hadithi méjèèjì ni, pàápàá jùlọ hadithi Bukhari àti Imam Bukhari gan fúnra rẹ̀. Hayakumullahu, hadithi yìí, ọ̀pọ̀lọpọ̀ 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 nǹkan lẹ ti fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀ wípé bó ti rí, bó ti rí, bó ti rí, bó ti jẹ́ rèé. Àmọ́ inú àwọn nǹkan tí à ń yanjú ní Islam, táwa kan mélé yìí wá, táwa kan mélé yìí wá, àdíìsì yìí náà là ń lò, òun náà ní he ó mu wá, òun náà ń bí ó mu wá. Hayakumullah, kí ni ń fa contradiction nínú hadith yìí àti Bukhari gan? Báwo ló ti jẹ́? Ṣáà lè gbára lé, ṣáà lè ló tá a bá lò, ṣáà ní kọlu òfin Ọlọ́run àti ti anabuwa Muhammad? Eléyìí ní ṣókí làwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ kẹ́ ẹ ṣe fún wa lónìí. Ó fẹ́ bàbá, a fẹ́ kẹ́ ẹ bá wa nà án tán. Ẹ dákun, alùsùnà àti ṣíà láàrin wọn, báwo ni wọ́n ti jẹ́? Bọ́n ti máa ròyìn wọn, ṣé bẹ́ẹ̀ ni wọ́n rí? Khalifa ẹlẹ́ẹ̀karùn-ún ni, bó ló ti rí? Ipa wo ló kónú Islam? Ẹlẹ́ẹ̀kẹta bàbá, Sahihul Bukhari, báwo ló ti jẹ́ gangan? Ọlọ́run járe yín pẹ́sà. Akramakumullahu wa adamallahu dawlatakum. Hayakumullah.
Alhamdulillah, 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 wassalatu wassalamu ala akram rasulillah Muhammadin bin Abdullah wa ala alihi wa sahabihi ajma'in.
Àmín.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuhu.
A máa ṣe àdúrà bá a ti máa ṣe fún baba Lágége.
Hayakumullah.
Kásì lè yí láàfin ẹyọ kan, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Ó ti ṣàdúrà àwọn àgbàlagbà nígbà tó bẹ̀rẹ̀, ká má fi gbàsìkò.
Hayakumullah.
Àdúrà baba Lágége lè yí láàfin ẹyọ kan, ìfọ̀kànbalẹ̀ gbogbo ìgbà.
Wọ́n sá máa ṣe tiẹ̀ lọ, èmi Ọlọ́run ò ní padà lẹ́yìn rẹ̀. Èyí tí máa sọ fáwọn ẹni rẹ̀, àwọn ẹni rẹ̀, ọlọ́mọṣà fi bá bàbá lò.
Hayakumullah. Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Wá jẹ́ kí bàbá ọ jẹjà ọ̀tá, má jọjà munafiki ọjẹ́ wọn.
Àmín. Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bisimilahi ilafi.
Bismillahir Rahmanir Rahim.
إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
Falyabudu rabba hadha albayt alladhi at'amahum
من جوع وآمنهم من خوف.
Akí gbogbo àwa jama níjòkó, akí gbogbo àwọn tí ń wò wá jákèjádò gbogbo ayé. Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wa. Ẹni ó wà láàárọ̀, ẹni ó wà lọ́sàn, ẹni ó wà rọ̀lẹ́, ẹni ó wà lálẹ́, ẹni ó wà lóru. Kí Ọlọ́run ó kó ṣe àlékún dáadáa fẹ́nu kọ̀ọ̀kan ní àsìkò tí òǹkálùkù wà.
Àmín. Allahumma àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu alayhi wa sallam.
Náà ìbéèrè masala yìí mẹ́ta ni.
Lódìdí.
Lódìdí.
Kọ̀ọ̀kan sá.
But masala mẹ́tẹ̀ẹ̀ta yìí a lè yanjú ẹ̀ tán.
Hayakumullah. Kó láti wá sí.
Àmọ́ ó kéré parí, a yanjú méjì pẹ̀lú ògùn Ọlọ́run.
Hayakumullah.
Èyí tí n bá ti wá kọ́ mú lákọ̀ọ́kọ́ àti èyí tí n bá mú lẹ́ẹ̀kejì, ká mọ̀ pé bẹ́ẹ̀ lálọ́ lè sùn sí.
Hayakumullah.
Ó ti yé báwọn, torí ó tún níbi tí mo tún fẹ́ lọ díẹ̀ níwọ̀nba tá a fi rándọ̀pù halkọ̀ tòní.
Hayakumullah.
Èyí tó bá wá sẹ́kù wọn náà máa jẹ́ yàní yóò máa jẹ́ darsun khas. Ó ti yé báwọn.
Hayakumullah.
Fún next alkọ̀.
Halqa.
Insha Allah. Ó ti yé báwọn. Wa satunaqadu hadhihi hadha dars, yunaqadu hadha dars insha Allah fi yawm al-jum'ah.
Akramakumullah.
Insha Allah.
Insha Allah. Min fadlikum.
Naam, àkọ́kọ́ ni ká sọ̀rọ̀ Umar ibn Abdul Aziz.
Bẹ́ẹ̀ni.
Al-Khalifatul Khamis
Hayakumullah.
lil khulafa'i ar-Rashidin.
Bẹ́ẹ̀ni.
Naam, Umar ibn Abdul Aziz yìí, inú àwọn khulafa dawla Bani Umayya, ó ti yé báwọn, dawla Amawiya iná ni Umar ibn Abdul Aziz. Àwọn khalifa ti lọ, Abubakar ti lọ, Umaru ti lọ, Usmanu ti lọ, Sidi Ali ti lọ, ó ti yé báwọn, Muawiya ti lọ, gbogbo àwọn khulafa yẹn ti lọ. So ó jìnnà sí wọn. Bíbí rẹ̀ gan nǹkan bíi 90 something years hijiri iná ni wọ́n bí. Sẹ́tìgẹ́tì bẹ́yẹn?
Naam.
Naam, àmọ́ iṣẹ́ tó ṣe, ìzàhámàtù ẹ̀ àti ìntàjàtù ẹ̀, ó ti yé báwọn, ìntàjàtuhu yani fil Islam, ó ti yé báwọn.
Naam.
Ó yani intajatuhu al-ijabiyya.
Naam.
So èyí tí ó
Positivity side.
Ẹ̀hẹ́n, ní sáìdì tó wúlò fún Islam.
Naam.
Léyìí tí a máa rántí tá a ní gbàgbé rẹ̀, ó ti yé báwọn, ọ̀pọ̀ òun ni wọ́n fi jọ àwọn khulafawu mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti lọ.
Rahimahumullah.
Látìgbà tí àwọn khalifa mẹ́rẹ̀ẹ̀rin ti lọ, Abubakar lọ,
Radiyallahu anhu.
Umaru lọ, Usmanu lọ, Sayyidina Ali lọ.
Radiyallahu anhu.
Àwọn ni khulafa rashidun. Amal khulafa rashidun yìí, anabi ọ̀mọ tí ń jẹ́ khulafa rashidun.
Sallallahu alayhi wa sallam lójú ayé rẹ̀.
Lójú ayé rẹ̀. Àdìsí ara nǹkan tá ń bọ̀ wá síbi Sahih Bukhari iná àlá máa yọ díẹ̀ díẹ̀ yíyà yìí. Àdìsí alaykum bi sunnati wa sunnatil khulafa'i rashidin, àdìsí yẹn wọ́n gbé e kalẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Òṣèlú ni wọ́n fi gbé e lẹ̀, kìí sọ ànábì ló wí.
But ẹnu ànábì ni wọ́n ṣe ní
Ẹ wọ́n ṣe nísìbà rẹ̀ sẹ́nu ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Tálà ànábì sojú rẹ̀ wí nù wa. Àwọn tí wọ́n kọ hadísì kalẹ̀ ń padà bọ̀ wá bẹ́ẹ̀, ó ti bá wọn. Ẹ báṣárù ni wọ́n, ó ti bá wọn, wahum gairu ma'sumin.
Hayakumullah.
Ó ti bá wọn.
Bóyé.
Ìgbà mi ń bẹ, ó ti bá yaqa'una fil akhta, wọn a máa ṣubú sínú akhta nígbà míì, ọgbọ́.
Àgbọ́yé.
Yusibun wa yukhti'un.
Gẹ́gẹ́ bí èèyàn.
Li'annahum ghayru ma'sumin.
Wọn kì í ṣe ẹni tí àwọn Ọlọ́run ta guide, tá a sọ wọn kúrò nínú kún ó sì ṣe àbí kún ó ṣe mistake. Ó ti yé. Àdìsí yẹn, anabi ò ní fẹ́, anabi ò ní kò ní sọ pé alaykum bí sunnati wa sunnati al-khulafa ar-rashidin, kọ́ wá jẹ́ pé Abubakar àti Umaru àti gíní àwọn ní khulafa ar-rashidun. Anabi ò sọ pé mẹ́rin
nìkan.
Ẹ̀hẹ́n, anabi ọ̀dà kọ pé mẹ́rin nìkan. Aza ni ọmọ Ali náà jẹ, Muawiya náà jẹ, àwọn eléyìí náà jẹ, tọ̀hún náà jẹ lẹ́yìn rẹ̀. Kò sì sínú gbogbo tíra ìtàn àbí nínú tíra hadith pípa nàbí àyànà ẹnìkan lójú ayé rẹ̀ pé tí n bá kú tán, eléyìí ni ó jẹ́ khalifa.
Sallallahu alayhi wa sallam.
Bí bá sì ń bẹ ọ̀yà amúwákárí.
Láwù al-khulafa ar-rashidun.
Láfsù yẹn kò jáde lẹ́nu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ara fún ànábì ni wọ́n gbé kalẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
O ti bá wọn wa in kana fi kutubi siha, kò bá sínú gbogbo sọ̀híhù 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 sọ̀híhù, o ti yé bá wọn, wọ́n ara fún ni. So torí pa ànábì àyànà ẹnìkan, ànábì ọ̀mẹ́nsàn khalifa lẹ́yìn rẹ̀ tó fi kú. Ní tí wọ́n fi yan Abubakar, tí wọ́n fi ṣe, tí wọ́n gbẹ́sẹ̀ lé lórí Abubakar ni pé ìgbà tá ànábì múra tó rẹ ànábì, tá ànábì ní mùrú Ababakari falyusalli linnas, ẹni ká Abubakar ó lọ kírun, ara mi yóò ṣe dáadáa tó, ẹni ká Abubakar ó lè kírun. Ìgbà tó wá di pé ànábì kú tán, tó di pé ta ni ó jẹ khalifa lẹ́yìn rẹ̀, ní gbogbo sàhábí bá panu pọ̀ wípé ká fi Abubakar jẹ́, torí pé òun náà ni sàábí àgbà. Number one. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé ànábì ní kọ́ lọ lè kírun nígbà tó rẹ ànábì. Níta ànábì fi ní ó lè kírun, ah, kò sí láì fi tá a bá ní kọ́ máa darí wa, kọ́fẹ̀ kan máa jẹ́ ìmáàmù wa, tọ́ra ànábì ti sọ pé ìmáàmù ni, àmọ́ ànábì ó sọ láfùsù pé khalifa, pé tí n bá lọ tó wọn ni kó dúró lẹ́yìn mi, kò sákọọ́lẹ̀ rẹ̀. Gbàdúrà bá jẹ́ wá sákọọ́lẹ̀ rẹ̀, dépò tí ó yan Umaru kalẹ̀, dépò tí ó yan Usmanu kalẹ̀, dépò tí ó yan Sayyidina Ali kalẹ̀. Èyí wọn náà ń bẹnu wàhálà tó ṣẹlẹ̀ láàrin Ṣíyà pẹ̀lú Sunni, pẹ̀lú àwọn alùsùnà, pé wọ́n ṣe àbòsí fún Sayyidina Ali.
Allahu Akbar.
Ipò táwọn Bakiri wà ní Ali inú Ahlul Bayt ló wà. Ó ti yé báwọn, ẹnìkan ò sì nínífẹ̀ẹ́ ni ẹlẹ́ni ju fámìlì rẹ̀ lọ. Ó ti yé báwọn, anabi sì ni Aliyu minni wa ana minhu, pààtì mi ní Ali, ara ẹ̀lẹ́mi náà, ana madinatul ilmi wa Aliyu babuha. Gbogbo nǹkan tí yẹn fi ní qualification, anabi ti rẹ́sì Ali.
Ali.
Nígbà àwọn dé Madina tá anabi ń ṣe muwahat, ta'akhaw akhwayni akhwayni, ẹ máa múra yín lọ́mọ ẹ̀yà lọ́mọ ẹ̀yà lọ́mọ ẹ̀yà. Ali là anabi fà sọ́dọ̀ tiẹ̀ tó jẹ́ fámìlì ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ẹ wo nǹkan.
Àgbọ́yé.
Èyí ṣe tó fi fa Ali sọ́dọ̀ tiẹ̀ pé Ali, ìwọ ni odò lẹ́gbẹ̀ẹ́ tèmi, máa jẹ́ wàsíìrù tèmi, ìwọ máa jọ́rẹ́ mi. Tó ti gẹ́ẹ̀tì bẹ́yẹn.
Naam.
Èyí ń lọ bẹ́ẹ̀. Náà àdíìsì tí a tún rí tó ń sọ wípé al-khilafatu min ba'di thalathuna sana, khilafa tí ó máa lọ lẹ́yìn tí ń bá lọ tán 30 ọdún náà ni khilafa nùbúwà, èyí tà ná òórùn nùbúwà tí mo tí ń bẹ lára mi tí mo gbé kalẹ̀ tí ń fi kú yìí.
Thalathuna sana.
Ó ti yé báwọn, òórùn yẹn ó máa lọ, àwọn tí wọ́n bá gbà, òórùn wọn bẹ lára wọn, ẹni wọ́n bá tún gbà, òórùn wọn máa bẹ lára wọn títí di 30 ọdún.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Thumma takunu mulkan aduda. Ó ti bá àwọn mulkan jabbara. Lẹ́yìn rẹ̀ malakiya, ọlá ní ó kù, kò ní sínú búwà mọ́, ọlá ayé nìkan ní ó kù, ọlá fàmílétè ntutọ́ òun ní ó ṣẹ́kù lẹ́yìn mi. Naam, àdìsí tá a wí yìí náà, ànábì ó sọ bẹ́ẹ̀. Alánàbí ọ̀mẹ́nsàn tí ń jẹ́ kìláfà.
Allahu akbar.
Bá anabi ọba sọ̀rọ̀ kìláfà min ba'di, yóò ti àyánà àwọn tí ó jẹ khalifa lẹ́yìn rẹ̀, pé Abubakar ó jẹ, tọ́lọ́mbá ní ọpẹ́ mbẹ́ kí nínú ọjẹ́, bọ́lọ́mbá ní ọ̀sẹ̀ lẹ́yìn náà ọjẹ́, gbogbo èyí wọn kọ́ lẹ̀ láhàn anabi ni.
Yóò sì ti pín 30 years.
Yóò jẹ́ wá pé 30 years ń fún wọn bí wọ́n ti lò.
Allahu Akbar.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Bọ́ngbà táwọn àfa wa pé kìláfà yẹn, wọ́n fi wá lọ tọ̀rọ̀ Umaru ọ̀nà lọ náà la dálẹ̀ àbí?
Bẹ́ẹ̀.
Òun lọ lọ bẹ̀. Ok, khamisul khulafa irashidin, èyí tí wọ́n fi Umaru bùnú Abdul Aziz jẹ yẹn, tí wọ́n pè bẹ́ẹ̀, àwọn kan tún takò wípé Hasan ni ọmọ anabi, òun ló tọ́ sí khamisul khulafa irashidin.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n tún takò. Kí ni díẹ̀ ni pé 30 ọdún tá anabi wíwùn Hasan, 30 ọdún yẹn Hasan kó sínú rẹ̀.
Inshallah.
Ó ti yọ àwọn wọn náà rí bó ti kónú ẹ̀.
Ayakumullah sa.
Inú 30 ọdún ni Abubakar lò ọdún 2 àti oṣù 3. Ẹ máa ṣe inú 30 ọdún, ọdún 2 àti oṣù 3.
Mẹ́ta.
Sayyidina Umar ó lò ọdún 10 àti oṣù 6, ń jẹ́ 12 years 9 months. Ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Usman òun lò ọdún 12 gbáko dédé.
24 years.
Ń jẹ́ 24 years 9 months. Sayyidina Ali òun lò ọdún 2, a ó lò ọdún 4 àti oṣù 9.
28.
Ó jẹ́ 29 years 6 months. Náà ni ó jẹ́ 29 years 6 months. Ọgbọ́?
Àgbọ́yé.
Sọmọ yìí pé 9 months tọ̀hún, 9 months ti ìsàlẹ̀, tá a bá yọ tírì ńbẹ̀ kún tọ̀hún, ọdún kan ti pé mu, ó kù 6 months ńlẹ̀. Ó jẹ́ 29 years 6 months, ó kù 6 months péré. Eré 6 months tó ṣẹ́kù tí ìpọ́gbọ̀n ọdún ni Sayyidina Ali ti kú.
Masha Allah.
Hasan ni ọmọ rẹ̀, òun ló wá lò 6 months yẹn kóun ó tó kú ńbẹ̀, kí mọ̀ kó tó bọ́ sọ́wọ́ àwọn Muawiya, kí dáwọ́lá ó tó di múlẹ̀kà ní àdúdà ni wọ́n fi nígbà tó yá Hasan ti lè wà nínú oṣù ọdún yẹn, 30 ọdún yẹn, òun lọ́ bá dá, òun ni ọba dá kásímánú khulafa urasidin kó máa jẹ́ khamisul khulafa.
Awiya.
Káwá pé àwọn khulafa urasidin náà wọn ò lè pé márùn ní, àwọn mẹ́rin náà wọ́n jẹ́ sáà nàbì lọ́sọ bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Kò sínú àdìsí ànábì pa àwọn mẹ́rin ní khulafa urasidun. Bí bá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀yà rí kó fún wa kárí kárí ń gbẹ́sẹ̀ lé ó ti yé. Àmọ́ Umar ibn Abdul Aziz, àwọn àfa sí sínú wọn khulafa urasidun, àwọn àfa àwọn sahaba ni wọ́n pè wọ́n bẹ́ẹ̀. Kìí sàn ànábì ló pè wọ́n bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Àwọn àfa aládìsí ni wọ́n pè wọ́n bẹ́ẹ̀, kìí sàn ànábì ló pè wọ́n bẹ́ẹ̀. Ó ti yé.
Àgbọ́yé.
Ànábì ó sọ pé 30 ọdún kan ní khalifa ní khilafa nubuwa ó lò.
Àti lánàbí òwì.
Ànábì ò wí bẹ́ẹ̀.
Khilafatu min ba'di.
Ànábì ó sọ bẹ́ẹ̀.
Àti alaykum bi sunnati.
Wà sunna, ànábì ò wí bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin pé bàbá ṣé súnà pé méjì ni?
Ẹ̀hẹ́n.
Sunnati wa sunnati.
Tọ́ alaykum bi sunnati wa sunnati al-khulafa ar-rashidina, ẹ tẹ̀lé sunna mi, ẹ tún tẹ̀lé sunna àwọn khulafa ar-rashidun. Sunna ti di méjì nù ni. Anabi ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ tọ́ra anabi mọ̀rọ̀ sọ púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Anabi aswabu qawlan.
Allahu alayhi wa sallam.
Ẹni tí í ṣe dédé níbi ọ̀rọ̀ sísọ ni tọ́rọ̀ rẹ̀ máa wá sọ̀wá.
Masha Allah.
Anabi kì í ṣe mistake inú ọ̀rọ̀ sísọ. Àmọ́ Umar ibn Abdul Aziz, ìsàhámà tuẹ̀ àti mahara rẹ̀ lórí ọ̀nà lórí maharatul ilm, ó value mímọ̀, ó ti yé báwọn, ó sì value ẹ̀sìn, kì í ṣàbòsí, ó ti yé báwọn. Gbogbo ọ̀pọ̀ àwọn tó lọ ṣáájú kó tó dé, wọ́n dalẹ̀ rú ni. Múlíkà ní àdúdà ni wọ́n ń lò. Ńgbà tó dọ́dọ̀ Umar ibn Abdul Aziz, òun dá kínní yẹn padà, ó dá khilafa yẹn padà ala siratiha al-ula.
Rahimahullah.
Ala siratiha al-ula, ó dá padà sí bó ti wà tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn khulafa mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti lọ. Ó wá lò dáadáa, ó ṣe bí wọn pé òun fẹ́ gbé fọ́tò tàná wá, òun fẹ́ gbé súrà tàná, òun fẹ́ gbé wá. Ó ṣe dáadáa, kìí gbàyàn jẹ, kìí gbàbòsí, kìí gba kẹ́nìkan kó wọn jẹ fanlétè tún rárá. Ó ṣe dáadáa. Inú sẹ́tọ́ wá ṣe tí wọ́n fi wá tì sínú Khamisul Khulafa Rashidin, òun ni wípé jamu tẹ̀dúwínú hadith.
Kíkọ àdísì.
Kíkọ hadith kalẹ̀.
Kalẹ̀.
Òun ni Ọlọ́run fi ṣe gàrí tíra rẹ̀. Ayé ẹ̀ lọ ṣẹlẹ̀ torí pé àwọn tábìrún àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tábìrún tábìrín, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n há àdìsí lérí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń kú. Ló wá pé Abubakar ibn Hasim, ló wá pé wípé wọ́n Abubakar ibn Hasim, unzur ma kana min hadisi rasul faktubu, máa lè wádìí sí ànábì káàkiri bí ọba ti rí, máa kọ́ kalẹ̀, fa inni akhafu duruzal ilmi wa sahaba ulama. Ẹ̀rù ń bà mí pé ìmọ̀ kí mọ̀ ọmọ gbó, káwọn àfa ó sì máa kú tán, kọ́mọ jásí wípé kò ní sí mí màmá. Ìwà kó àdísì jọ òun ọ̀ràn wa lọ́wọ́, ọ̀ràn ìsìláàmù lọ́wọ́, ó yìí tó dá wàhálà alẹ́ fún ìsìláàmù.
Kíkà àdìsí jọ ó ràn sílámù lọ́wọ́.
Ọ̀ràn ìsìláàmù lọ́wọ́, ó tún dá wàhálà alẹ́ fún ìsìláàmù.
Hayakumullah. Ọ̀nà wo ló wá gbà ràn wá lọ́wọ́ àtọ̀nà tí ó gbà dá wa lálẹ́?
Àti dáhùn ti Umar ibn Abdulaziz pé ntọ́fà tí wọ́n fi sínú àwọn khamisul khulafa ar-rashidin òun nìyẹn. Àdìsí wa kójọ yìí ọ̀ràn ìsìláàmù lọ́wọ́, ó sì dá wàhálà lẹ̀. Òun ni wàhálà tá à ń rán dùn ní tá a sì máa rán dọ̀la, àdìsí lọ́dàlẹ̀.
Hayakumullah.
Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé yanni alukur'an òun ni awwalu ma yata'allamuhu almuslimun, ọgbọ́.
Àgbọ́yé.
Fi ahadi rasul awwalu ma yata'allamuhu almuslimun qira'atan wa hifusan wa darizan wa sharhan.
Lójú ayé ànábùwà Muhammad, a kẹ́kọ̀ọ́ ni, a ní ìmọ̀ kan nípa ìsìláàmù ni, alukurani náà ni a hà ṣe rí, a fi kẹ́kọ̀ọ́, a fi sin lọ́hùn. Lójú ayé ànábùwà Muhammad kò kúrò lágbẹ̀rẹ̀ alukurani.
Kò sí ìmọ̀ kankan lójú ayé ànábì tó ju alukur'ani nìkan lọ, kò sádìsì.
Hayakumullah, lójú ayé ànábì.
Lójú ayé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tẹ̀díwínú àdìsì ò sí, kò sí fíkíù, kò sí ulumul hadis, kò sí kíní kan, kò sí gbàgbọ́ Kò sí tafsir, kò sí tajwid.
Ulumu tafsir.
Kurani nìkan sangiliti la anabi lò. Lẹ́yìn alukurani, anabi olóhùn kankan.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ọ̀rọ̀ rẹ̀ tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀ tí ń fi ń tú alukurani fún àwọn èèyàn, anabi kọ́ kí wọ́n kó jọ.
Hayakumullah.
Ó ti ọgbọ́.
Àgbọ́yé.
Lè Allah yeltabisul hadis bil Qur'an.
Masha Allah.
Ọgbọ́, kí hadisi àtàlùkùránì wọn máa dàpọ̀ mọ́ra wọn. Anabi ní ẹ gbọ́dọ̀ kọ́ nkankan ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá kàn ní sìn.
Hayakumullah.
Anabi lẹ gbọ́dọ̀ kọ́ nkankan kalẹ̀ lẹ́yìn alukur'ani nìkan. Anabi ọmọ hadisi kọ́ ma, anabi ọmọ ìmọ̀ fanu kan inú funun, o ti yẹ bá ọ̀nù funun ulumi din, yaani al-ulumu al-muhdasa.
Àwọn ìmọ̀ tí wọ́n gbé wá.
Al-ulumu al-muhdasa allati istahdasuha fi din ba'da rasul.
Wọ́n gbé wá nú ẹ̀sìn lẹ́yìn gbàtà nábì sípò padà.
Gbogbo ulumu tó kù inú muhdasatul umur ni. Gbogbo ìmọ̀ tó kù láti rí fíkú àti gbogbo ẹ̀ inú muhdasatul umur ni. Fa inna kulla muhdasatin bid'ah wa kulla bid'a dalala wa kulla dalalatin fi nari. Nínú àwọn àdìsí tá a wí pé wọ́n hun tí èsà nàbì ló wí náà nù bọ́yì tí wọ́n á hun nìyẹn ń tún na àwọn tó hun náà wípé nínú muhdasa náà ni ìmọ̀ tá a gbé wá.
Àkàrà wọn kún wọn la ibẹ̀ yẹn fẹ́.
Ọ̀fẹ́ àpé kọ̀ dáa bá ti wọ́n ti gbé wá o, ó ti yé wa wọn, àmọ́ muhdasatul umur ni.
Torí kò sí lójú ayé ànábì.
Sí lójú ayé ànábì Muhammad kò bá dá fáwọn bidà ń jásí pé tó bá dá akọ́jẹ́ pálí Kùránì nìkan náà ni mùsùlùmí ó máa fi dá gbogbo ẹjọ́ tí ó bá dá.
Lam yaf'alhu rasul
Ibi Ọlọ́run bá dájọ́, ibi ó bá dá dé, èyí tó bá dá ń bẹ̀ ká dúró lórí ẹ̀.
Hayakumullah.
Àmọ́ ẹlòmíín wí pé ìkó àdíìsì jọ òun pé àdíìsì ni a fi mọ bá a ti kírun, àdíìsì la fi mọ pé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀run kọ̀sọ́ bá ti kí, ó sọ̀rọ̀ hajj kọ̀sọ́ bá ti ṣe, ó sọ̀rọ̀ zaka kò sí kí.
Àdìsí ni wọ́n ń túmọ̀ rẹ̀. Bí ó bá sádìsì, á sì máa lùwàlá ṣe, á sì máa bá ti kírun, á sì máa gbá, á sì máa wo àbí wọ́n ládìsí lọ́kọ́ wa gbogbo ẹ̀. Bádìsí ọba wá tí ọba sí tíra àdìsí tí wọ́n bá ń gbà á gẹ́gẹ́ bá nábì ti ṣe, Táwọn eléyìí náà ń ṣe bẹ́ẹ̀, táwọn eléyìí náà tún dé, táwọn náà tún bá tí wọ́n tún ṣe bẹ́ẹ̀, táwọn yìí náà dé, táwọn tún bá tí wọ́n tún ṣe bẹ́ẹ̀, ó ti báwọn.
Sallallahu alaihi wasallam. Naam.
Ẹ̀hẹ́n, nakilan ba'da nakil, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọ̀nà kọ́lá rẹ̀ ń yà yìí, wọ́n náà tún gbà ń yà yìí, eléyìí náà tún gbà ń bì. A rí wípé bí tí ṣe iná ní kó wá náà ń ṣe. O ti gbogbo nǹkan tọ́lá, gbogbo nǹkan tá à ń ṣe lónìí náà kọ́lá kọ́lẹ̀ lánàá. Èyí tá a bá àwọn bàbá tí wọ́n ń ṣe, táwa náà dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tó yẹ pé kò sí nínú àkọọ́lẹ̀, àkànbá wọn tí wọ́n ń ṣe ni.
Àkọọ́lẹ̀. Ayakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ní ń bọ̀ wá, bá nábì ti kí sọ̀lú kàmára ayé tó mú ní wùsọ̀lì, kò ní ẹ̀kọ́ lẹ̀ fáwọn èèyàn.
Sọ́lì.
Ẹ kí bí Bí n ti ń kí khusumin ní manadhikakum, ẹ mú bẹ́ẹ̀ ti ṣe hajj lára mi, bí mo ti ṣe ilẹ̀ máa ṣe, táwọn sàábé ṣe, táwọn tábì yìí ṣe, táwọn àyè máa ṣe, tó ń kálukú ń ṣe bọ̀ wá tí èdè rí tiwa yìí náà, láyè lákọọ́lẹ̀, láyè rí nǹkan kan bá ti máa ṣe náà nù, tẹ́sí ó sì wúlò.
Mo ti kí. Mana Bẹ́ẹ̀ni, wìrásà dì nínú.
Wìrásà dìní, wìrásà tó dìní yànú.
Ayakumullah.
So a máa jogún rẹ̀, o ti bá wọn kàbíran and kábìr, but àdìsí ràn wá lọ́wọ́
lẹ́gbẹ̀ẹ́ kan sá.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ayakumullah.
Láti fi ma ọ̀dà bá ànábì ti ṣeré, wọ́n ti ló ṣeré, wọ́n kọ́ kalẹ̀ fún wa nínú àdìsí. Ṣé wàá rí àwọn àdìsí tá a wí, àwọn àdìsí tá a wí?
Naam.
Kọ́sìm.
Naam.
Ibi tẹ́ ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí tá ń dákọ wípé àdìsí tá ń gbára lé, báwọn àdìsí ṣe pọ̀ tó ní, èyí tó jẹ́ tànábì o, èyí tó jẹ́ tànábì níwọ̀n ó níye.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí nínú àdìsí tó ń pè ládìsí ànábì, bàbá ní sọ ya abakóso ẹ̀ Bukhari kalẹ̀, tẹ́ kó mú àtàmárìkì kalẹ̀, tẹ́ kó Musnadu Ahmadu Mambali sọ̀yìn Muslim, ẹ kó gbogbo ẹ̀ kalẹ̀, Tirmisi ẹ kó lẹ̀, ẹ wá wo gbogbo nú rẹ̀.
Muslim.
Ìjà ànábì nìkan ló ní gbogbo tí mẹ́mẹ́, èyí tó jẹ́ àzáàrù sọ̀hábà mbẹ́mbẹ́, tó yẹ kọ́rọ̀ àwọn sàábì ni, ọ̀rọ̀ sàábì mẹ́mẹ́.
Allah.
Tí ẹ sọ̀rọ̀ ànábì, kí lọ́rọ̀ sàábì wá débi àdìsí táwọn ń pè ládìsí ànábì? Gbogbo orú èyí ń náà, òun ló jẹ́ kádìsí ọ̀pọ̀ tó bó ti pọ̀ tóun. Mélòó la ọ̀rọ̀ tá ànábì sọ? Ànábì ẹsẹ̀ni tí máa sọ̀rọ̀ tí kàn máa sọ̀rọ̀ bí ìgbà tí yàn sí táàpù lẹ̀. Ọ̀rọ̀ ànábì níwọ̀n kì laysa bi zarzar. Ó ti ọ̀rọ̀ rẹ̀ níwọ̀n, ó níwọ̀n bá. A máa rí àdìsí 700,000, a máa rí àdìsí kìíní kan thousand, a máa rí lọ́dọ̀ eléyìí, a tún lọ́dọ̀ eléyìí. Tá a bá sí gbogbo àdìsí ànábì jọ, ọmọ tó mílíọ̀nù nísìn.
La ilaha illallah.
Tí gbogbo nkálukú kọ àti ti mú àti musnadu àti gbogbo ẹ̀ ọmọ tó mílíọ̀nù. Sáà ànábì náà lọ́wọ́ sọ gbogbo ọ̀rọ̀ mílíọ̀nù.
Sallallahu alayhi wa sallam.
Ànábì yẹn sísá aláròye. Alukurani tọ́lọ̀ ń fa ànábì ga, ó níwọ̀n bá.
Bẹ́ẹ̀ni.
Ó ní iye àyà tọ́lọ̀ ń fún.
Ayé àríwọ́ 10,000.
Gbogbo ẹ̀ náà kọ́ wọ́ 10,000. Àdìsí ṣẹlẹ̀ wa máa wọ 700,000, 700,000, 700,000 ní ìsìnmí lókun tí yẹ pé 1 million.
Mílíọ̀n.
Kádìsí ànábì ọmọ wa ní mílíọ̀n.
Bàbá tẹ̀ wá wò, ọ̀rọ̀ kan náà lọ fẹ́ sọ bẹ́lẹ̀ bá ṣe pé àmì mú àtà.
Bẹ́ẹ̀ bá gbé yẹn bẹ́ẹ̀ kọ́ wà ń bì, rìwáyà mi ò tún yà yà yìí, ọ̀rọ̀ ó tún yàtọ̀ yà yìí, mátínú eléyìí ó yàtọ̀ eléyìí ó so sanadu eléyìí, gbogbo ọ wá sáà wá dàpọ̀ mọ́ra wọn ẹ̀ ní mabi tẹ̀ ń lọ mẹ́.
Bẹ́ẹ̀ kí ó ṣe wà ní
Alukurani ò rí bẹ́ẹ̀.
Allahu akbar.
Mulabasa ò sínú alukurani.
Quran.
Gbogbo nǹkan tó wà ń bẹ̀ ọ sahihun fi sihhatihi. Inú siha alukurani yẹ, o tún siha rẹ̀ gan wà sọ̀híhu ọ̀gbọ́.
Àgbọ́yé.
Sọ̀híhu alukurani tó wà sọ̀híhu, torí sọ̀híhu mi ń bẹ tó yẹ pé sọ̀híhu ni ó jẹ́ àmásẹ̀kímù ni.
Masha Allah.
Masha Allah.
Sọ̀híwù ni wọ́n mọ̀ pé.
Àmásẹ̀kímù ni.
Nígbà tí wọ́n ń kí ẹ ní khalifa, khafifa sí ni.
Wọ́n yẹ khafifa ni, wọ́n sì máa pè ní khalifa.
Hayakumullah.
Alukurani nìkan náà ni ò ní ìrújú. La ya'ti al-batilu min bayni yadayhi wala min khalfihi. Ẹ̀rí pé kò sínú alukurani bẹ́ẹ̀ bá alukurani nísìn òun wá bíìmà ó ti bá wọn tatawalladat minhu yan li hadhihi al-umma al-ulum wal-funun. Ó ti bá wọn àwọn ìmọ̀ àtàwọn fánì kọ̀ọ̀kan ọwọ́ bímọ látara alukurani, wọ́n yọ jáde nínú alukurani. Inú alukurani gan, ilmul qira'at, ilmul tajwid, Ó jáde ńbẹ̀.
Naam.
Ilmu tafsir ó jáde ńbẹ̀. Ilmu tarikh ó jáde ńbẹ̀. Ilmu fiki ó jáde ńbẹ̀. So látara hadith yẹn, òun náà tún bí àwọn ọmọ lọ rẹpẹtẹ. Òun náà bí àwọn ilmu rijal, ilmu riwaya, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Òun náà bí àwọn àyíwọ̀n ilmu magazi, òun náà bí àwọn àyíwọ̀n látara hadisi àtàlùkùránì. Látara ìbí matalùkùránì bí wọn làwọn àfọ̀n fíkìwù ti dìde, làwọn àfọ̀n tòhídì ti dìde, àwọn alákìídà. Anabi ọmọ tí ń jẹ́ àkìídà, anabi ọmọ tí ń jẹ́ fíkìwù.
Masha Allah.
Anabi ọgbọ́rí
lójú ayé ànábì.
Lójú ayé rẹ̀. So gbogbo ẹ̀ wọ́n yọ jáde nínú mùdùnmùdùn alukur'an, nbẹ wọ́n ti yọ jáde. Ó sì wá jẹ́ pé ntẹ́ yọ jáde látara mùdùnmùdùn alukur'an, alukur'an ó wá dààmú ayé mọ́, òun ní ó máa dààmú ayé mi tẹ́ ń lọ́nu rẹ̀.
Hayakumullah.
Ọ gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá, Kùránì ọ̀rọ̀ Ọlọ́run gan ò
Kur'an tọ́jọ́rọ̀ Ọlọ́run gangan kò fìtínà ayé mọ́. Ó sì wá jẹ́ pé àwọn àmàtọ́ jáde ńbẹ bíi fíkíwù, ó ti bá wọn bíi usulu rẹ̀ àti fùrúwù rẹ̀.
Naam.
Wọ́n pín fíkíwù, wọ́n pín sí usuli àti fùrúwì.
Bẹ́ẹ̀ni.
Àyíbẹ̀kọ́? Àti tó jẹ́ usulu àti tó jẹ́ fùrúwù, ṣe bá Kùránì ní asìlù usul.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́.
Hayakumullah.
Alukurani ní asìlù usul.
Usul.
Inú ẹ̀ náà sì ní fárí olùfòrú, ibẹ̀ náà ló tún jáde, ibẹ̀ náà ló tún wà.
Masha Allah.
Ó ti yé báwọn, dìláàlà alukurani dìláàlà kọ̀tẹ̀ẹ́yà ni. Ó ti yé báwọn, alukurani sì ń sọ̀kalẹ̀ mutawatiran, iná ní ń sọ̀kalẹ̀. Àmọ́ hadith ìgbà míì a máa wá ní ahad, àmọ́ alukurani òun ò ní gbé mutawatiru ni.
Ní o máa wá.
Náà lòun wá, Ọlọ́run ń sọ kalẹ̀ fún Ànábì ní hasba alhawadis walwakọ́ẹ̀, àwọn tí ń bá ti ń ṣẹlẹ̀ nínú ṣẹlẹ̀, Ọlọ́run ó sì máa mú àyà tí ó máa tó tàríkù ń bẹ ń bẹ, fíkíwù ń bẹ nínú rẹ̀. Ó ti yé báwọn, gbogbo olúmù ní ń bẹ ń bẹ, sẹ̀ríyà ń bẹ ń bẹ. Kọ́dà ó tún sọ̀rọ̀ àwọn kọ̀wání, ó tún dá sọ̀rọ̀ àwọn kọ̀ọ̀nùn. So gbogbo orú àwọn nǹkan báyẹn, inú Alukur'ani ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ yìí ti jáde. Ó wá jáde ńbẹ̀, yóò ṣe wá jásí pé àwọn àmọ̀ yẹn ni wọ́n máa wá dààmú gbogbo ayé gẹ́gẹ́ bí hadith.
Hadith yẹn sà sáwá lè gbára lé in táwọn ọmọ yàrá mọ́ wípé hadithu, pàápàá jùlọ Bukhari, òun ni asahhu kutubin ba'da kitabillah.
Tán bá ní asọ́hù kitabin ba'da kitabillah, Èyí ń ọ̀rọ̀ àsọgbọ́n nínú.
Asahhu kitabillah.
Imam Bukhari tó ní hadith ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ní ká pé Kárí báyẹn.
Imam Bukhari ọ̀sọ́ bẹ́ẹ̀. Orúkọ tó pe hadith rẹ̀, Aljami'u Almusnadu Sahih. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n. So Aljami'u Almusnadu Sahih iná ló pa hadith rẹ̀. Sahih Bukhari, wọ́n fi yín wọ́n pè é sí i ni, wọ́n kọ́ sí i, wọ́n pa àyí tóun sọ rẹ̀. Aljami'u Sahih Almusnad iná lòun sọ. Wọ́n wá parẹ́ ńgbọ́ ya tí wọ́n kó o jọ ni wọ́n wá parẹ́, ni wọ́n wá lọ lè kọ́.
Lọ́dí asahhu kitabillah.
Wọ́n á lè kọ́ Sahih Bukhari sí, wọ́n ṣe ìsìnàdù rẹ̀ pé sọ̀yí ńgbà pé Sahih náà ló pè Aljami'u Sahih ló fún wa ní Sahih eléyìí ti Buhari ni o. Ńgbà Muslim náà ti dé tóun náà ní tiẹ̀. Wọ́n wá ń pè ti Muslim ní asọ́hù kitabin ba'da Sahih Bukhari.
Bẹ́ẹ̀.
Ogun àtúntún fún wọn náà, òun dẹ́jà lájẹ́ lẹ́ẹ̀kẹta. Alukurani ò ní Sahih kan tó tẹ̀lé. O ti bá òun náà ní àgbà Sahih tí gbogbo ń tó tẹ̀lé ò ní jẹ́ Sahih mà. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Náà àdìs ká tó bọ́ sí ọ̀dọ̀ ti àdìs Imam Bukhari, Ká kọ́ lọ bí pé anabi sọ pé la taktubu anni shay'an ghayra al-Qur'an.
Imam Bukhari náà.
Anabi ni ẹ má kọ nǹkan kan lẹ̀ nípa mi inú ọ̀rọ̀ tí mo bá sọ lẹ́yìn al-Qur'an nìkan ni ẹ kọ́ lẹ̀. Faman katabahu falyam'uhu. Ẹni ó bá yìí kọ nǹkan kan lẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ mi, kọ́ yà tẹ̀sí lè pa á lẹ́nìsín.
Sallallahu alayhi wa sallam.
Kó lè pa á lẹ́nìsín. Eléyìí àdìsí yìí ń bẹ nù àwọn kutubul ahadis ń bẹ ń bẹ.
Ókè bó ti wá rí òun, tá a bá ní bẹ́ẹ̀ kọ́ lórí yàrá pinnu àdìsí náà láti rí òun náà.
Bẹ́ẹ̀ni.
Àyè bẹ́ẹ̀ kọ́, àtúnwá rí àwọn míì náà tóun náà tún sọ̀rọ̀ wípé ànábì sì sọ fáwọn kan wípé kún ọkọ̀. Ó rí pé ń gbọ́ tí pé ìtìláfàtì yẹn tó ti wà ń bẹ̀ wọn, á ti rí wípé kò sẹ́ni ọmọ tó jòdòdó ọ̀rọ̀ mọ́.
Allah.
Ó ti bá wọn riwayatul Qur'an la takhtalif. Ó ti bá wọn riwaya al-Qur'an kò lè yàtọ̀, la takhtalifu riwayatuhu.
Masha Allah.
Ó ti bá wọn yọ wà lójú kan lérí sẹ́hà náà ni ó sì wà, kò ní wà bayna al-qabuli wa radd.
Naam. Naam.
Kọ̀búlù náà ni ó wà. Tọ́ba ti mú àyà kan wá, Ọlọ́run ló sọ, kò sí pé Direct ni ọ̀gbọ́.
Direct. Àgbọ́yé bàbá.
Direct ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni, nǹkan kan ò sì lè yín gẹ́mbẹ̀, nǹkan kan ò sì lè dínkù mbẹ̀. Amal ahadis takhtalifu riwayatuhu wa takhtalifu mutunuhu. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wa yakhtalifu sanaduhu.
Léríṣiríṣi.
Gbogbo nǹkan ni ó yàtọ̀, kódà àhàkámù rẹ̀ ó yàtọ̀.
Allah.
Bẹ́lẹ̀ yìí bá ti ní báyìí lòun dá, àdìsí náà ni. Eléyìí náà ti ní báyìí lòun dá, àdìsí náà ni. Aládìsí ti ń sọ wípé muhasinu tó bá pèrún wọn là nábì sọ pé lọ́lẹ̀ wá muhasinu, ń sọ fẹ́ nìkan pé lè wá muhasinu tí ó máa pèrún fún ọ, èyí tí ò ní máa gbowó lọ́wọ́ rẹ, tí ò ní gbowó oṣù, tí ó máa ṣe fọlọ́hún. Àdìsí kan tún ní ẹnìkan pèrún, ànábì sì fún lówó pé ń gbà.
Wórè.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
So oríṣiríṣi àwọn nǹkan bá ní yóò mọ dàlákàyè àwọn tí wọ́n bá fẹ́ tẹ̀lé súnà, yóò dàlákàyè wọn rú.
Àkàrà àwọn kan lọ́sà ọ̀rọ̀ àdìsí yìí, afẹ́kẹ́ bá wa yà síbi kan ká tó bọ́ síbi tí ẹ ti sọ̀kalẹ̀ sà. Ọ̀rọ̀ Garu Hira.
Naam.
Ta ni bẹ́ẹ̀ pẹ̀lú ànábì? Abubakar ni, Abubakar kọ́? Ọ̀rọ̀ àdìsí wo ló bí sádìsí yìí náà ni àyíbáwo lòun ti jẹ́?
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ Abubakar ń bẹ́ ń gáàrú, Abubakar ò sí ń gáàrú. Ó ti bá wọn kàlámù ń tàfẹ́.
Ẹ̀ka kàkún.
Ọ̀gbọ́. Ọ̀rọ̀ tí ó yẹ kéèyàn ó tiẹ̀ tí ò sí wàhálà tí ò sí. Abubakar wo ló wà ń gáàrú?
Tó láwọn èèyàn ń pọn léwé o.
Abubakar wo ló wà ní gáàrú? Tọ́lọ̀ wọn ọba ti mẹ́sàn nǹkan gbogbo bí tọ́lọ̀ wọn ti sọ̀rọ̀ sábẹ́ kan tọ́lọ̀ mẹ́sàn náà Al-Qur'ani, òun náà ni Zayd ibn Haris. Zayd ibn Harisa òun ni sábẹ́ ẹyọ kan, falamma qada Zaidu minha watara.
Tọ̀rọ̀.
Sọ gbólóhùn sábẹ́ ẹyọ kan tọ́lọ̀ mẹ́sàn rẹ̀ nínú Al-Qur'ani náà ni Zaidu. Ọlọ́wọ́n mẹ́sàn Abubakiri inú ẹ̀ isi hùmá filigari hùmá nìtani, ṣé Umaru ni, sábubakiri ni, ṣé Usmanu ni, sábubakiri nìkan ni sàábì ànábì tàbí wàá gbé isi hùmá yóò fi wáyé pé muhá wọn máa jẹ́ Abubakiri.
Abubakar.
So gbogbo àdìsí tí èèyàn bá mú wá lórí pé Abubakiri ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àdìsí rọ ni, kò ṣeé gbẹ́sẹ̀ lé. Tọ́rọ̀ wọn ò mẹ́sàn Alukurani, ò mẹ́sàn rẹ̀. Àdìsí sì ní àìmọye àhàdìsù dọ̀ọ́yífà tàbí lè rí àhàdìsù dọ̀ọ́yífà yìí tá a pè ń sọ yìí wù náà àfúrásóhùn náà. Àwọn ní dọ̀ọ́fà àdìsí, àwọn ní sọ háhà rẹ̀ sànàbì tó ní nǹkan tó ní ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́kalẹ̀ tẹ́ ẹ gbà pé ọ̀rọ̀ ànábì rè, ká tún wá mú ọ̀rọ̀ ànábì kan ká pè ní dọ̀yìfù, ká mú ọ̀rọ̀ ànábì kan ká pè ní sọ̀híhù, nígbà tá à ń fa ànábì ìsàwẹ́wà ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ burúkú ni. Tẹ́ gbogbo àwọn àfa aládìísì kí wọ́n lọ lè ṣiṣẹ́ lórí ẹ̀. Bá a bá dá sọ yìí mà tá a dá kí ló kọ́ rẹ̀ mà, èyí tá a bá rí kọ́kàn bá láàká yìí mú tọkàn tún ẹ̀sìn ṣe kákan lò ó, má wàá sọ híhù kí má wàá dọ̀ híhù kí. Àbẹ́rẹ́ nǹkan bá lọ àdìsí wọn ni àdìsí tó tún nǹkan sí nínú ẹ̀sìn, ẹlòmíà sí ní dọ̀yìfù ni. Èyí tó ba nǹkan jẹ́ nínú ẹ̀sìn wọn ní sọ híhù ni. Ọ̀rọ̀ pa nàbí jábàálẹ̀ Aisha lọ́mọ ọdún 9, wọ́n ní sọ híhù àdìsí ni.
Ọdẹ nǹka.
Ọgbọ́, wọ́n ní àdìsí sọ híhù ni. Àmọ́ èyí tó bá fẹ́ tún nǹkan kan sí nínú ẹ̀sìn tí ó ràn ẹ̀sìn lọ́wọ́ ní àpẹẹrẹ ní sọ́kọ̀ rẹ̀ ẹ̀sìn lọ́wọ́, Ọ̀tá ní sí méjì ànábì ni. Èyí tí ọba wa ràn ẹ̀sìn lọ́wọ́, wọ́n ní dọ̀ yìí fún ni. It's like bí ìgbà tọ́já sí wípé àwọn tí ò nífẹ̀ẹ́ ànábì làwọn tí wọ́n kọ ọ̀pọ̀lọpọ̀ àdìsí sọ yìí wò kalẹ̀.
Allahu alayhi wa sallam.
Ojú tèmi fi wónú báwọn tí wọn ò nífẹ̀ẹ́ ànábì tó bẹ̀ gẹ́, tí wọ́n fẹ́ fi ìdọ̀tí kan ànábì, ló fi já pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí sọ yìí hùn, àwọn ìdọ̀tí lọ́pọ̀ ńbẹ̀ tẹ́ bá ńbẹ̀, kàńdá lọ́pọ̀ ńbẹ̀. Òun ni òun là á wá rù lérí lónìí, la wá gbé lérí, àwa gbàgbé alukur'an.
Allahu
Àfẹ́ gbọ́ kọ́ọ̀lá Allahumma àfi kọ́ọ̀lá Rasul. Èyí kọ́ọ̀lá Rasul ń ṣé ànábì ló sọ ní hakíkà?
Masha Allah.
Kò sẹ́ni tó mà. Abubakar àti ànábì kọ́ ló wà nínú kòtò. Inú àdìsọ yìí Bukhari yìí náà, òun náà tún ní ó tún jẹ́ kí á mọ̀ wípé Abubakar kọ́ ló wà ńbẹ̀ Madina.
Bẹ́ẹ̀ni, ṣáájú ànábì dán.
Ó ṣáájú ànábì dọ́hùn. Àtẹ̀yí tọ́lọ́ ṣáájú ànábì dọ́hùn, àtẹ̀yí tọ́lọ́ àtànábì lọ́wọ́ àánú kòtò, méjèèjì ni kò séyìí tá a lè gbára lé. Ebi wọn kọ gbogbo ẹ lẹ́ni. Àmọ́ eléyìí ń jẹ́ àmọ́ pa Abubakar kọ́ òun bàbá Mudiru ń sọ wípé Abubakar kì í bẹ́ẹ̀ mẹ́ tọ́lá Al-Qur'ani ọ̀dà kọ́kọ́ Abubakar ń bẹ́ẹ̀ mẹ́.
Masha Allah.
Bí wọ́n bá gbé ìtàn kan wá, ìtàn míì tún ń bẹ tó tún jẹ́ àmọ́ pa Abubakar kọ́ lọ́wọ́ àmẹ́. Bọ́ bá ní ká gba tiẹ̀, wọ́n náà gba tiwa náà, àwọn méjì ọjọ́ wa nítọ̀ wallahu alam. Ibi àpàdà parí ẹ̀ sínú. Àmọ́ kí wo nígbà náà tiẹ̀ la gbọ́dọ̀ gbà pé babalágége gbọ́dọ̀ sọ tí wọ́n sọ á, èyí tí wọ́n rí nu babalágége ti rí ihun tẹ́lẹ̀, baba tó wá rí míì tó wí pé òun kọ́ lọ́wọ́ à ń bẹ̀. Tọ́ba lọ gbà yín pé sọ gbà ó ní ọ gbà ó tọ̀, èyí tí wọ́n náà wí wọn àgbà ó báwa ní tọ̀ faruddu ila Allah wa in tanasha'tum fi shay'in.
Faruddu ila Allah.
Ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run nù ni. Èyí wọn wá fa pé a máa wá ṣépè lérí pé wọ́n ní àná Abubakar kọ́ lọ́wọ́ àmẹ́. Ṣé wọ́n rà Abubakar nínú kòtò ni? Lọ́mú fọ́tò ẹ̀ wá ká wò. Níta lè fi gẹ́ẹ̀tì eléyìí ní sìnkú Abubakar lọ́wọ́ àmẹ́ tí ó yanjú ọ̀rọ̀ yìí ni pé ká mú fọ́tò Abubakar wá àti fọ́tò ànábì Nínú kòtò.
nínú kòtò.
Ibi wọn ti jọ lúgọ mbẹ tán jọ wọ bẹ, a lè rí alukurani tó sì ní nǹkan rẹ̀ ọ̀dàkọ rẹ̀. Alukurani ọ̀sàdàkọ Muhammadu rí nínú àwọn àyà ọ̀nà márùn ló ti dákọ Muhammad nínú alukurani, kò sínú ọ̀nà mẹ́rin. Èyí tó jẹ́ Ahmadu ní ó sì karùn, ó di márùn nánu. Èyí tí ń jẹ́ Ahmadu ló sì karùn ẹ̀. So inú gbogbo ẹ̀, ọba tí ń dákọ Muhammad, ìyẹn kìíní kan makana Muhammadu, ìyẹn kìíní kan Muhammadu Rasulullah tí ń dákọ gbogbo ẹ̀ ní ọ̀wá ní sọ pé isi kọ́ máa sọ̀rọ̀ anabi bọ̀ ńlá tẹ́nsùrú Muhammada fàkọ́dí nazara ahunlahu isi àkàrájà ulẹ̀dínà káfàrú zani yasinayi isi wọn máa fi lè gárí. Ọba ìdákọ̀ Muhammad lákọ̀ọ́kọ́, tọ́ba tiẹ̀ dákọ̀ Muhammad gan, a máa wí pé ayé àwọn gan ò tún wá sọ fún wa pa nábì ni.
Allahu alayhi wa sallam.
Ńlá tẹ́nsùrúhù ìjọ lọ́hún ń gbé ìgbà kọ́sìm.
Ayakumullah.
Sọlọ́hún ń sọ ọ̀rọ̀ àwọn kan ṣé ń gbé ìkáyà kan wá fún ànábì, torí máa gbé wánú alukurani bẹ́ẹ̀ tó yẹ pé ìkáyà àwọn ànábì Ọlọ́run tán ti ṣáájú, àbáwọn àwádìsù tó ti ṣẹlẹ̀ ṣáájú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wa gbé wánú alukurani yóò wá dàbí ìgbà tó yẹ pé ànábì gẹ́gẹ́ lọ́lọ́run bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ lọ wo síyáàkù tí ń bá bọ̀ wá.
Ẹ bá wo síyáàkù tí ń bá bọ̀ wá. So ńlá tẹ́nsùrúhù sọlọ́run ń sọ ìtàn kan fún ànábì ni, àbọ̀rọ̀ kan tó ti àbọ̀nà kọ́là ọ̀rọ̀ kan wá láti inú tíra kan wá nínú alukurani. Ọlọ́run máa ń nà kọ́là ayé, máa ń nà kọ́là ọ̀rọ̀ wá nínú àtàwúrà sínú alukurani. Àtàwúrà ń bẹ nínú alukurani, Injila ń bẹ nínú alukurani, Sabura ń bẹ nínú alukurani, Suhufi Ibrahima ń bẹ nínú alukurani. Irú èyí tí ń pẹ́ bali tusiruna lahayata dúníyà wal akhiratu khayrun wa abqa inna hadha lafi suhufil ula suhufi Ibrahima wa Musa. Bal tusiruna lahayata dunya, ayé nìkan òun lẹ gbámú, ẹ̀ rántí ọ̀run mọ́. Wal akhiratu khayrun wa abqa, alikiyama yẹn ilé gbẹ̀yìn òun ló lóore ní ọ̀sẹ̀ kù. Ọlọ́run ní ẹwu ọ̀rọ̀ méjì tọ́lọ́run sọ yìí tó fi challenge yìí, kìí sàwọ́ àlùmọ́ àwọn àlùmọ́ nábì kọ́ ni Ọlọ́run kọ́kọ́ lo ọ̀rọ̀ òun fún. Ó ti lò nù suhufi Ibrahima wa Musa. Inna hadha, ẹ̀wọ̀n nǹkan ọ̀rọ̀ tí mo sọ yìí, láfi suhufil ula, bí ṣe ń bẹnu tíra tó ṣáájú nìyẹn, Ibrahima wa Musa.
Bal tusiruna la hayata dunya yẹ ọ̀rọ̀ tọ́lọ́hun ti sọ sínú síra àtàwùrà àti sùúfù Ibrahima tó ti wà ń bẹ̀ lọ́lọ́hun gbé wá lódìdí wánú alukurani ni látún fún fi ṣe wáàsí fún àwọn àlùmà nàbì, àmọ́ kìí ṣe èdè Lárúbáwá lọ́lọ́hun fi sọ kalẹ̀ ń bẹ̀ wọn, ọ wá gbé wá, ọ jáde padà lédè Lárúbáwá lẹ́nu ànábì Muhammad So lẹ́fì máa wí pé ìmọ̀ àṣẹlẹ̀ bẹ́ẹ̀ tọ́já ọ̀dà nígbà tó ní bal tusiruna la hayata dunya, so ta ni ń bá wí?
sallallahu alayhi wa sallam. Jamusi ni.
Jamusi ni. Sáwọn àlùmọ̀ ànábì ní ń bá wí ni àbọ̀kàn gbé ọ̀rọ̀ ń wá láti fi rán ànábì létí pé ní tí mo fi sọ fáwọn tọ̀hún rè. Ṣé àmọ́ wípé odidi mọ̀ọ́dú kan nìyí lọ́tọ̀ fún rẹ̀. So òun ni a fi sọ wípé a ẹnìkan ò lè sọ pa ànábì ni izihuma vilgar, ẹnìkan ò lè sọ pa ànábì ni, torí kò sí ntọ́ tọ́ látàyàn nínú Al-Qur'ani pa ànábì lónìí lónìí àyà pé ànábì lọ́lọ́rọ̀ pé òun lọ̀rọ̀ ń bá wí. Ṣé kò sí àwọn ẹ̀ẹ́dẹ́sẹ̀ àkàrájà wúlẹ̀dínà zani yazineni sáà nàbì Musa ṣe wọn ò lè kú òlé, wọn ò lè kú ní Masari tọ́lọ Madiana sáwọn ṣe kèfèrí kó lè àbá nàbí Ọlọ́run wo ni òrí ọ̀dà káwálà ná Muhammad ni ọwọ́ akẹni ọwọ́ pẹ̀lú rẹ̀, èyí wọn ni wọ́n ń dààmú wa tá à ń dààmú lélẹ́rí eléyìí wọn ò tó jà kó ń kálukú fọ kó forí ẹ̀gún bì kan.
Pé wallahu a'lam.
Wallahu a'lam, Ọlọ́run nìkan lọ́ba tó mà.
Àmọ́ mọ́ ti mọ́ wa lọ́rùn pé túláàsì o.
A gbọ́dọ̀ gbá ọwọ́ àtúnúgba ẹni tí ọba ẹni tó bá láwọn bá kìrìkì mẹ́mbẹ́ ẹ̀yìn fà wá káfíìrù, ah káfíìrù bò ó bó ni ó ṣe di káfíìrù ní ntọ́ ọkọ táwọn àfa rẹ kọ tí wọ́n kọ́ kalẹ̀ sínú tíra tọ́wá ní kémi ọ̀tẹ̀ níwọ̀n àtòrí ẹ̀ di kèfèrí, èyí tọ́lọ́hún gan sọ fún rẹ̀ gan àtòrí ẹ̀ di kèfèrí.
Masha Allah.
So àwọn yìí ní pátì kanu Lẹ́gbẹ̀ẹ́ kanu ni.
lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé sáré bá ń kíní tí mo kọ fún ọ yìí nípa ọ̀rọ̀ aládìsí de gan fún rẹ̀.
Faqad ikhtalafa as-sahabatu radiyallahu anhum.
Àwọn sàábé wọ́n ya pẹ́ẹ́nu.
Fi jawazi kitabati al-hadith.
Ipe ìjọ tọ́ kakọ àdìsí bá ń sọ fáwọn tí wọ́n kọ́ dákẹ́. Ipe ṣé ọ̀tọ̀ kakọ àdìsí kalẹ̀ àbí ọ̀tọ̀ kakọ àdìsí kalẹ̀.
Fakarihaha Umar.
Sayyidina Umar òun kọ́ wípé wọn ò gbọ́dọ̀ kọ àdìsí lẹ̀.
Wa Ibn Mas'ud.
Ń bọ̀ farabalẹ̀. Umar kọ́ pa wọn ò gbọ́dọ̀ kọ àdìsí lẹ̀. Abdullahi ibn Mas'ud òun náà kọ́ wípé wọn ò gbọ́dọ̀ kọ àdìsí lẹ̀.
Wa Zayd bin Thabit.
Zaidu ọmọ Sábìtì ni wọn ò gbọ́dọ̀ kọ àdìsí lẹ̀ ọkọ̀.
Wa Abu Musa.
Abu Musa al-Ash'ari kọ̀ ó ní wọn ò gbọ́dọ̀ kọ àdìsí lẹ̀.
Wa Abu Sa'id al-Khudri.
Abu Sa'id al-Khudri ó ní wọn ò gbọ́dọ̀ kọ àdìsí lẹ̀.
Fi jama'atin akharina min as-sahaba.
Ẹ̀kan ọgbọ́n ẹ̀kan ha ni ẹ̀ha kọ́ wà lérí yín, èyí tó bá jọrọ̀ ọbẹ̀ máa sọ fáwọn èèyàn, ó ti bá wọn ẹ máa sọ fáwọn èèyàn, tóun náà bá tún gbọ́ òun náà tún máa sọ, àmì ẹ má kọ́ lẹ̀ torí bí kíkọ nǹkan lẹ̀ àgbákò tí ń bẹ́ ń bèèṣe díẹ̀. Náà.
Wa Abu Sa'id al-Khudri.
Náà.
Fi jama'atin akharina min as-sahaba.
Àtàwọn míì nínú àwọn sàábé bẹ́ẹ̀.
Kama karihaha ba'du at-tabi'in.
Àwọn tábìín àwọn náà kọ́ ń bẹ́ nínú wọn tó kọ́ pa àgbọ̀rọ̀ kàdí sílẹ̀.
Wa abahaha Aliyu.
Sayyidina Ali òun wá ní ẹ̀kọ́ lẹ̀, òun lọ́dọ̀ tóun mọ̀ báwù ní ẹ̀kọ́ kalẹ̀.
Wa binu al-Hasan.
Azani ọmọ Ali òun náà ní ẹ̀kọ́ kalẹ̀.
Wa Anas.
Anasi ọmọ Maliki òun náà ní ẹ̀kọ́ lẹ̀.
Wa Abdullahi ibn Amru.
Abdullahi ibn Amru ibn al-Asi ó ní ẹ̀kọ́ lẹ̀.
Anhum. Wa hujjatu lil fariq al-awwal.
Tọ́ ntí àwọn tọ̀hún àwọn Sayyidina Umaru, Abu Sa'id al-Khudri, Abu Musa al-Ash'ari tí wọ́n fi pa àgbọ̀dọ̀ kọ́ lẹ̀ ní táwọn gbẹ́sẹ̀ lé.
Ma rawa Abu Sa'id al-Khudri radiyallahu anhu.
Abu Sa'id al-Khudri sọ báyìí pé.
Anna nabiyya sallallahu alayhi wa sallam.
Ọlá nàbí wa Muhammad sọ pé.
La taktubu anni shay'an siwa al-Qur'an.
Ẹ má kọ nǹkan kan lẹ̀ nípa àmì àfàlùkùránì nìkan.
Wa man kataba anni shay'an siwa al-Qur'an.
Ẹni ọba yìí kọ nǹkan kan lẹ̀ nínú àlùkùránì nínú yín o.
Falyamhuhu.
Ẹ yà tètè lọ lè parẹ́.
Rawahu Muslimun.
Mú ibẹ̀ nínú sọ yìí olè Muslim nínú tíra sọ yìí Muslim náà lọ náà ní àdìsí Abu Sa'id al-Khudri ti pé ànábìlẹ̀ ẹ̀ gbọ́dọ̀ kọ nǹkan lẹ̀, èyí ṣe tí Muslim ń kọ́ ọgbọ́ tí ó tẹ̀lé léyìí ni. Náà.
Wal-hujjatu lil-fariqi ath-thani.
Hujja tí àwọn pátì kejì mú wá.
Qissatu Abi Shad al-Yamani.
Ẹ Abi Shat al-Yamani.
Fi iltimasi min Rasulillahi sallallahu alayhi wa sallam.
Ó wà pẹ̀lú ànábì.
An yaktuba lahu shay'an sami'ahu fi khutbatihi.
Ó wá ń lọ lé Wọ́n bá ànábì sọ wípé wọn ànábì, àwọn kútùbà tó ń ṣe yìí, àwọn nǹkan tó jẹ́ àǹfààní nínú ọ̀rọ̀ rẹ̀, mo fẹ́ máa kọ́ lẹ̀ fa.
Àmú fathi Makkah.
Ní fatihu Makka, ó wà tó bá nàgbọ́n fẹ́ máa kọ́ lẹ̀ nínú àwọn nǹkan tó ń sọ yìí, yé máa gbọ́ kalẹ̀ kọ́ má bàa ṣòfò.
Wa qawluhu sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tá ànábì sọ fún un.
Uktubu li Abi Shad.
Ànábì ní ẹ bá kọ́ tó olóhùn gan ọmọ akọ. Ànábì ní ẹ kọ́ fún olóhùn nídìí àwọn ọ̀rọ̀ mi, ẹ bá ń kọ́ fún, ẹ kọ́ fún kọ́ máa mú un lọ.
Muttafaqun alayhi.
Àwọn méjì náà wọ́n tún gbà wá, Buhari àti Muslim, àwọn náà tún gbà yín náà wá. Ẹ máa kan èyí tán ní ẹ máa wò ó, èyí tó ànábì ní kí wọ́n máa kọ àdìsí kalẹ̀ ń bẹ ní ọ̀dọ̀ mùsùlùmí, èyí tó tún ní ká kọ àdìsí kalẹ̀ ń tún bẹ ọ̀dọ̀ mùsùlùmí. Ẹ dákun, wo èwo la fẹ́ lò ń bẹ?
Ànábì kan iná ẹ̀sìn.
Ànábì ká yìí náà sì ni wọ́n sì ń sọ. Ebi tá ti di pé wọ́n ń da làákà yìí yẹn rúnu ni, bẹ́ẹ̀ yẹn ọba ṣe làákà yìí dáadáa ibi ẹ̀sìn yìí, èèyàn sọnù, Islam ó sọ èèyàn nù. Gbogbo ẹ̀sìn tó kù ni wọ́n wà lójú ọ̀nà, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Àwa mùsùlùmí nìkan la mọ ibi tá à ń lọ. Àdìsí lóyún sọ wá nù.
Amma hadith.
Ń bọ̀, ń bọ̀. Kọ́dà àwọn oníṣẹ̀ṣe, wọ́n mọ ibi wọ́n ń lọ, ibi sílẹ̀tì bí wọ́n lọ mọ̀ bẹ̀.
Masha Allah.
Àbí wọ́n mọ ibi tá à ń lọ ni?
Wallahi.
Ẹ lè rí tìláfù lọ́dọ̀ wọn náà fi ń pè wọ́n láwo. Kò sí ní tán ń pè láwo, ó ti bá wọn ìtẹ̀hádùn ní jẹ́ bẹ́ẹ̀.
Bí wọ́n bá sì wó sí òun náà kò lè yẹ.
Bẹ́ẹ̀ ni, umma mutahida ni wọ́n, ummatul wahda. Ẹnu wọn ṣọ̀kan. So àwọn ní Kìrìsìtẹ́nì, àwọn náà máa bí wọ́n lọ. Báyìí wọn náà ni.
Jesus ẹ̀yọ̀ kan yẹn.
Jesus ẹ̀yọ̀ kan wọn náà sì ni. Ẹnu wọn ṣọ̀kan. Àbáwa mùsùlùmí, Àdíìsì yìí ọ̀ya ẹnu wa, ọ̀yà wa, ọ̀dà wa rú, ọ̀fọ̀n wa ká, kò já rójútu ayé ara wa mọ́.
Ah, ẹnu pé. La ilaha illa.
Àwárí nǹkan kan nínú ẹ̀sìn mọ́ ju wàhálà nìkan lọ. Ṣé wà àlámúyá ni kọ̀yà tó ká fi gbogbo wàhálà yìí lẹ̀.
Ká sọ.
Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ wípé, bí yẹn bá sọ̀rọ̀ wípé lágbájá kọ́ ló wà ń bi kí ló kọ́ rẹ̀, lágbájá ló wà ń bẹ̀, ó ti yé báwọn. Èmi ò rí ní tó burú ń bẹ̀ ńgbà tó ọ̀ bá rí lóòótọ́ pé òun ló wà ń bẹ̀ lóòótọ́. Ebe ni kò sọ wípé ah, èmi sì kàkan tí wọ́n lóun ló wà ń bẹ̀ tọ́, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀, àmọ́ kọ́ máa ṣe pé
Ní àtàkì.
a wà bẹ̀rẹ̀ wàhálà láàrin ara wa, a wà bẹ̀rẹ̀ fìtínà. Kò sí ní tó dà wá rú tó ju àdìsí lọ.
Amma tadwin al-hadith.
Kíkọ àdìsí kalẹ̀.
Bisurati amma.
Ẹ̀hẹ́n, pẹ̀lú súrà tí ó generalize.
Faqad hamma al-khalifatu ar-rashid Umar bin al-Khattab.
Umar ọmọ Khattab.
Radiyallahu anhu.
Ó gbèrò láti kọ àdìsí kalẹ̀.
Wastashara as-sahaba radiyallahu anhu.
Ó wá bá wọn sàhábà bí ṣe ṣáwúrà.
Fa asharu alayhi bidhalika.
Àwọn wọ́n sì ní kọ́ kọ́lẹ̀ ẹ̀kọ́lẹ̀.
Thumma istakhara Allaha.
Ó ẹsẹ̀ wa mú oṣù kan ní fi ń ṣe istikhara lórí ẹ̀, ń ṣẹ̀ṣẹ̀ ń tún bí Ọlọ́run pẹ̀lú àdúrà, ń tún bí Ọlọ́run pé Ọlọ́run, àdìsí ṣé kí n kọ́lẹ̀ báyìí sí òní yí mi lọ́wọ́?
Allah.
Sayyidina Umaru ṣẹ̀ṣẹ̀ tún ṣe istikhara lọ́dọ̀ Ọlọ́run fóṣù kan, tẹ́ ń bẹ Ọlọ́run pé ṣé kí n kọ́lẹ̀ sí òní yíwọ́ náà.
Thumma qala.
Ó wá sọ pé
inni dhakartu qawman.
Ó ní mọ Ọlọ́run rántí àwọn àjọ kan ńgbà tí àbájáde nàtíjà istikhara rẹ̀ gbà tó lànà oṣù kan tán, èsì tó wá bájáde ni pé Ọlọ́run rántí àwọn àjọ kan.
Inni dhakartu qawman. Kanu qablakum.
Àwọn ti lọ ṣáájú ká nábì ó tó dé.
Katabu kutuban.
Wọ́n kọ àwọn tírà kalẹ̀.
Fa'akabbu alayha.
Tírà tí wọ́n kọ kalẹ̀ àwọn anábì wọn yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí tẹ̀lé tírà yìí, òun nìkan ni wọ́n wá ń lò, wọ́n tẹpinni mọ́.
Wa taraku kitaballahi
Wọ́n wá fi tírà Ọlọ́run tá ànábì òun mú wá fún wọn, wọ́n fi ilẹ̀ wọn ò ló mọ́. Èyí tí wọ́n kọ kalẹ̀ láhàn ànábì òun lásán tọ́jú ọ̀rọ̀ ara rẹ̀, òun náà agbára lé, kò jẹ́ wọ́n gbádùn ara wọn mọ́. Ó wá da ẹ̀sìn rú mọ́ wọn lọ́wọ́. Umaru wa ní èmi Umar.
Inni Wallahi.
Ọlọ́run falọ́n búra.
La ulabbisu kitaban bi shay'in abada.
Ọlọ́run ò ní fi tírà kan kó wọn kọ́lẹ̀, kó wọn wá fi dàlùkùránì rú, kó wọn mí sí ẹ̀ má lùkùránì tí ò ní jẹ́ wọn rójú tó Àlùkùránì mà, kò ní jẹ́ àwọn èèyàn yàsá Alukurani ma. Òun ò ní kọ ọ̀rọ̀ kan lẹ̀ tí ó máa wọn èèyàn gbàgbé alukurani. Nísìnyí àti gbàgbé alukurani. Mélòó nú àwa tá à ń pèpè súnà àtàwa tá à ń jẹ́ òun súnfì gan, mélòó nú wa là ń lo alukurani ma? Àdìsí nìkan ni. Bẹ́ẹ̀ ló ń bá dé wáàsí tí èsì wáàsí wákàtí kan kò ní má alukurani ẹ̀yọ̀ kan wa. Àdìsí ni gbogbo ń ta lò.
Àti kọ́lá ṣe lágbájá.
Àti kọ́lá sẹ́wù kìnìkan, kọ́lá lágbájá, kọ́lá kìnìkan, àtà àwọn súnfì náà, àwa náà ò tún lọ alukurani ma.
Bàbá mi bá gbẹ́ sí orin kan mú.
Bàbá mi bá gbẹ́ ṣe orin kan mú ní sí parí wá sí gbogbo ohun tí ó sọ àwa ní gbọ́kọ́. Ànábì sí ballighu anni walau àyà.
Walau àyà.
Bẹ́ẹ̀ bá débi kan kọ́dà bó ṣe àyà kan ẹ ké ẹlẹ́mi ànábì ni mo ní Ọlọ́run wí, Ọlọ́run wí báyìí, ẹ jẹ́ bá ń jẹ́ kí sẹ́ẹ̀ mi kó kí rìsáàlà mi ó sì máa lọ.
وفي البخاري رواه البيهقي.
Bẹ́ẹ̀ hàkí lọ́gbà yẹn o.
وفي البخاري من حديث أبي هريرة رضي الله عنه.
Inú ti Bukhari. Àdíjà Abu Huraira. Naam.
لم يكن أحد أكثر حديثا عنه مني.
Abu Huraira lẹ́nìkan àdìsí ẹnìkan ọgbà àdìsí wa kádìsí ọ̀hún ọ̀pọ̀ tádìsí ọdún 4, ọdún 3 àtòsùn 6 kò pé mẹ́rin tán tó lò pẹ̀lú ànábì Muhammad. Gbogbo àwọn sàábé tájọ kúrò ní Maka lọ Madina tí wọ́n lò nǹkan bí 20 ọdún pẹ̀lú ànábì, àwọn ọ̀rá àdìsí wọn ọ̀rá àdìsí gbà. Ìwọ́tọ̀ wá dé láàrin ọdún 3 sí mẹ́mẹ́lù, ó wá di pé wọ́n ní àdìsí rẹ wá pọ̀ jù, ó tún wá fi ń ṣe fáàrí.
لم يكن أحد.
Bẹ́ẹ̀ bá gbogbo àdìsí Abu Huraira nǹkan kí nǹkan lọ́wọ́ pọ̀ ńbẹ̀, àwọn pàǹtí, àwọn ọ̀rọ̀ tí ò wúlò, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sí tí ọmọlúwàbí òun lẹ́ẹ̀bà ń bẹ̀ tọ́pọ̀.
La ilaha illallah.
إلا لم يكن أحد أكثر حديثا مني إلا ما كان من عبد الله بن عمرو.
Àfi tí Abdullahi ọmọ Amúrù nìkan.
فإنه كان يكتب ولا أكتب.
Torí pé òun máa kọ àdìsí ilẹ̀, Abu Huraira lóhùn yẹn kọ, Abu Huraira máa há àdìsí ni, ọ há àgbákò àdìsí lọ rẹpẹtẹ.
وفي رواية استأذن رسول الله صلى الله عليه وسلم في الكتابة.
Ọwọ́ Abu Huraira bá lọ lè bá nàbì pé ká nàbì ọ yọ̀ǹda.
في الكتابة.
Kó wọn kọ àdìsí lẹ̀.
فأذن له.
Ànábì wa yọ̀ǹda fún pé òun yẹ kọ́ lẹ̀ tẹ́lẹ̀, òun máa ha ni. Òun náà wà lọ lè bá ànábì pé yọ̀ǹda fún mi kémi náà máa kọ́ lẹ̀. Ànábì wa yọ̀ǹda fún kọ́ máa kọ́ lẹ̀. Àti rí kan àwọn àdìsí kan tán ní ànábì ní ẹ má kọ̀ kankan lẹ̀, ọ̀kan tún ní tán ànábì yọ̀ǹda fún wọn kọ́ lẹ̀. Èwo látẹ̀lé?
وفي السنن أن عبد الله بن عمرو قال يا رسول الله.
Naam. Ó ní wa ànábì.
أكتب عنك في الرضا والغضب.
Ó ní wa ànábì, ó ní mo fẹ́ kọ ọ̀rọ̀ lẹ́lẹ̀, ṣé kí n máa kọ̀rọ̀ tó o bá sọ lẹ̀? Ànábì ní kọ́kọ́. Ó wá ní tó o bá ń bínú lọ́wọ́ àbọ̀ o bá ń yọnu síyàn lọ́wọ́, ṣé kí n sáà máa kọ gbogbo ẹ̀? Ànábì wa ní máa kọ́ lẹ̀, òun fọlọ́run búra.
اكتب. فوالذي نفسي بيده.
Òun fọlọ́run tẹ́mi òun bẹ lọ́wọ́ rẹ̀ búra.
يخرج منه إلا حق.
Àti tóun bá ń bínú àti tóun bá ń yọnu, ọ̀rọ̀ bú kan ò ní jáde lẹ́nu wọn àfọ̀rọ̀ rí sáàmà. Kọ́dà bóun bá ń bínú síyàn lọ́wọ́, òun náà fi kọ àwọn àdíìsì ibi tá ànábì ti làánà àwọn kan. Kọ́dà mo rí àdíìsì pa ànábì làánà Hakam, bàbá Marwan bọ̀nà Hakam, àbí ẹ̀kọ́ Marwan bọ̀nà Hakam kọ́n bàbá rẹ̀, mo rí àdíìsì tá ànábì làánà rẹ̀, tá ànábì sépèlè.
Ọkọ̀ kalẹ̀ bẹ́ẹ̀.
Wọn là ànábì ńlọ, wọn ni wọn yín musa ànábì ntẹ̀lé ànábì lẹ́yìn ni wọn yín mú báyìí, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ń yín mú ànábì wa ni máa yín mú lọ. Gbogbo orú àwọn nǹkan ni kí la fẹ́ lù ń bẹ̀, kí lè yín wọn, kí ló ní, kí lè yín wá níbi àdìsí, kí lè yín wọn fẹ́ ṣe nínú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ sọ́nà nípa àfa àti máa ń lọ tọmọ kí ló bá yín mú sí.
Káfọ́ ṣe pèlè òun náà.
وأشاروا بيده إلى فيه.
Ànábì wa tọ́ka ọwọ́ rẹ̀ sẹ́nu rẹ̀ pé ẹnu yìí nǹkan kan ò ní jáde ń bẹ àfọ̀dodo ọ̀rọ̀.
ولعله صلى الله عليه وسلم أذن في الكتابة عنه.
Àwọn àfa náà wá sọ̀rọ̀, àwọn àfa wa dájọ́ ń bẹ̀, wọ́n wá ní àwọn rò pé ó dàbí ìgbà tó jẹ́ pé ànábì yọ̀ǹda fún ẹni yìí pé kó kọ kalẹ̀.
لمن خشي عليه النسيان.
Fẹ́ni tí ń bá ń bẹ̀rù pé wọ́n gbàgbé bí Abu Hurairah pé ń padà gbàgbé àwọn nǹkan tí mo há, ànábì fi yọ̀ǹda pé ó kọ kalẹ̀.
ونهى عن الكتابة عنه.
Ó sì kọ̀ fẹ́nìkan pé ó gbọ́dọ̀ kọ kalẹ̀.
لمن وثق بحفظه مخافة الاتكال على الكتابة.
Torí àwọn tí wọ́n bá ní kúwà hefusu ó ti bá wọn láti há nǹkan, torí pé ànábì ń bẹ̀rù wípé kí àwọn èèyàn má gbára lé àdísì kí wọ́n má wàá gbàgbé alukur'ani.
أو نهى عن كتابته حين خاف عليهم اختلاف ذلك.
Àbí torí ìtìláfù tí ó máa bẹ́ ń bi àdísì lànàbì fi ń bẹ̀rù, bóò lànàbì ó ṣe máa bẹ̀rù pé ìtìláfù ó ń bẹ́ ń bi àdísì wọn. Ẹni tó ní ọ̀rọ̀ ẹni pé kọ́ nǹkan kalẹ̀ tọ́pọ̀ kọ́sìm.
Àwọn kọ̀ nǹkan kalẹ̀.
أكرمكم الله.
Gbogbo eléyìí yìí ń túmọ̀ wípé gbogbo eléyìí ń túmọ̀ kọ́sìm ó ṣeun, gbogbo eléyìí ń bọ̀ lọ́ba dé.
أو نهى عن كتابته حين خاف عليهم
Ọfẹ fún sáré nù.
اختلاط.
Hina khafa alayhim.
عليهم اختلاط.
Ìgbà tí ń bẹ̀rù kí àdìsí ọmọ dàpọ̀ mọ́ra wọn.
ذلك بصحف القرآن.
Èyí ń ní kọ́má fi dàpọ̀ mọ́ sufu alukur'an.
وأذن في كتابته حين أمن من ذلك.
Ìgbà tó wá fọkànbalẹ̀ wípé àwọn eléyìí wọn ò ní jẹ́ kí àdìsí àtàlùkùránì ó dàpọ̀, wọn àti ẹ̀kọ́ lẹ̀.
ثم زال الاختلاف.
Ẹ̀tìláfù wọn wá di pé ọwá yẹ.
وأجمع المسلمون على تسويغ ذلك.
Ẹ wá dákun torí Ọlọ́run, ṣé ẹ̀tìláfù wọn wá ṣẹlẹ̀ ńsìn? Ìta nàbì ń bẹ̀rù ń jásí pé káfẹ́ kan gbára lé ìta nàbì ńlá tẹ̀túbọ̀ àníṣe angẹ́rẹ́ alukur'an ọ̀yá máa ń so.
ولقد جاء عن عائشة رضي الله عنها.
Ọwọ́ látọ̀dọ̀ ya ńlá wa Aisha.
أنها قالت.
Ẹ máa tún wo nǹkan, Aisha sọ pé.
جمع أبي الحديث عن رسول الله صلى الله عليه وسلم.
Abubakar tí ń jẹ́ bàbá àwọn, ó kó àdíìsì jọ 500, àbí?
Naam.
Àdíìsì 500 làbúbakiri kó jọ tọ́gbà báyìí, èyí tọ́gbà lọ́dọ̀ àwọn sàbí àti èyí tóun náà ní lọ́wọ́, ó wá kọ kalẹ̀ síbi tíra ibi kíní, ó kọ pépà kalẹ̀.
فبات ليلته.
Ìgbà tó wá kọ àdíìsì, ó wá fà àdíìsì síbi pílò rẹ̀.
يتقلب كثيرا.
Máa gbọ́. Ó wá sùn. Nígbà tó wá sùn, kò wá róorun sùn, kò gbádùn. Ìwà ń yí lọ, ìwà ń yí bọ̀, ìwà ń yí lọ, ìwà ń yí bọ̀. Ẹ máa wo nǹkan o, ẹ tún ẹ máa wo nǹkan o, ìwà ń yí lọ, ń yí bọ̀ náà.
قالت فغمني.
Ìyá ńlá wa Aisha wa ní ìbànújẹ́ wa mú un wípé bàbá àwọn sùn, kò wá róorun sùn, ń yí lọ, ń yí bọ̀. Eléyìí náà irọ́ lòun náà. Ṣé Aisha tó jẹ́ ìyàwó ànábì tí ń bẹ nílé ọkọ rẹ̀, tọkọ rẹ̀ ti kú, ṣé ńgbà tọkọ rẹ̀ kú sọ padà sílé bàbá ẹ̀ ni? Tó yẹ kí bàbá wa sùn lójú rẹ̀ tí bàbá wa ń yí lọ yí bọ̀, àyí bàbá lọ́wọ́ wá lé ọmọ rẹ̀ lọ́wọ́ sùn mbẹ́, ẹ rí pé lẹ́yìn náà irọ́ tó lòun náà.
فقلت.
Wọ́n sì kọ́lẹ̀, àmọ́ kọ́lẹ̀ tán kọ́lẹ̀, wọ́n fẹ́ fi dìfẹ́ǹdì wípé a gbọ́dọ̀ kọ àdíìsì lẹ̀ ní táwọn lò fún un. Àwọn tó fẹ́ dìfẹ́ǹdì pé kákọ àdíìsì lẹ̀, àwọn náà tún hun àdíìsì irọ́ láti fi dìfẹ́ǹdì ẹ̀. Gbogbo irọ́ wa ń tẹ̀lé irọ́ léra wọn.
فقلت.
Ọlọ́run wa sọ pé.
أتتقلب لشكوى.
Òun wá ń jí bàbá wọn pé bàbá òun, ṣé ẹ dákun, àìró oorun sùn tẹ̀ ń yí lọ yíbọ̀ yìí, ṣé ara nìyí ni?
فلما أصبح.
A lè ṣàkíwá amkíni.
لشيء غلبك.
Ẹ̀hẹ́n, àbí nǹkan kan ló tún ṣe yín ní bẹ́lẹ́mì yín tí ò jẹ́ róorun sùn?
فلما أصبح.
Ńgbà bàbá wa jí tó dàárọ̀.
قال أي بنيتي.
Ó wá ní wọ ọmọ mi.
هلم الحديث.
Bá mú àdíìsì tí mo kọ òun bá mú.
التي عندك.
Ndaki.
التي عندك.
Ẹ̀hẹ́n, àdíìsì tí mo ní o mú lábẹ́ pílò tó fi sọ́wọ́ ńgbà tí ń ronú sùn lánàá, bá má àdíìsì ni, torí ńgbà tí ò ronú sùn, ó padà wá má àdíìsì pé wàá fi pamọ́, ó wá ríbi sùn lọ. Ó wá ní bá mú.
فجئته بها.
Ó lóun wá mú lé lọ́ báyìí.
فدعا بنا فحرقها.
Fàdáhábìnà bí kí ló pé?
فحرقها.
Ó wá ní wọ́n bá wọn gbé, wọ́n bá wọn mẹ́pọ̀ wá, wọ́n mẹ́pọ̀ wá, ó dà sí, ọba sáná sí.
Ọba tán.
Ọ sáná sí àdíìsì 500.
فقلت.
Òun wá sọ fún un pé.
لما أحرقتها؟
Èyí ṣe dádì mi tẹ́ ẹ fi dáná sun di àdíìsì ànábì?
قال.
Sayyidina Abubakar wá pé.
خشيت أن أموت وهي عندي.
Ẹ̀rù ń bà mí pé kí n má wàá kú, kọ́ wá jẹ́ pé ńgbà mo wá kú, wọ́n wá túlẹ̀ mi, wọ́n wá bá àdíìsì ànábì tí mo ti kọ kalẹ̀ ń bẹ̀.
فيكون فيها أحاديث عن رجل قد ائتمنته.
Yọ wá já sí pé nínú àdíìsì tí mo kọ́ lẹ̀ 500 yìí, èyí tí mo gbà lọ́dọ̀ ẹnìkan tí mo fọkàn balẹ̀ sí pé òní jó nírọ́.
ووثقته.
Tí mo sì gbára lé e.
ولم يكن كما حدثني.
Kọ́ wá já sí wípé ńgbà tó bá dàlù kìyàmà, ànábì ọ̀wà ní ẹni tó gbára dé tó lọ́sọ̀ àdìsí, èmi kọ́ mọ́ sọ̀rọ̀ àdìsí wọn o.
فأكون قد نقلت ذاك.
Èmi sì ti gbà á lọ́wọ́, èmi sì ti gbà á lọ́wọ́ rẹ̀. Yóò tún wá jẹ́ balẹ̀jọ́ fẹ́mi náà lọ́dọ̀ ànábì wípé ó sì gba àdìsí lọ́wọ́ lágbájá, ó wá fọkàn balẹ̀ sí irọ́ ọlọ́pàá mọ́ mi.
ذكره الذهبي.
Ó ní tóun rò tóun fi padà ẹ wọ yóò wọn sún àdìsí yín ná, torí wọn ọmọ olóòótọ́ wọn ò mú rọ. Nígbà Bákìrì ti wá lóun ọmọ olóòótọ́ wọn ò mú rọ, tọ́gbà àdìsí tó padà sún ná, èyí ṣe tí Buhari gbàdúrà àdìsí yìí.
Akramakumullah.
ذكره الذهبي في تذكرة
Tazkiratul Huffaz bẹ́ẹ̀ ni sàbí ọsọ òun lọ́sọ̀rọ̀ yìí.
نقلا عن الحاكم.
Ẹ̀ẹ́ tọ sàhábí tún wá sọ mí tó tẹ̀lé, kí ló ń wí?
Anna Siddiq.
Ibi Tazkiratul Huffaz náà ló tún wà, ó ní ọlá Abubakar Siddiq.
Jama'a an-nasa ba'da wafati nabiyyihi.
Gbàtà nàbí wa kú tán tó jẹ́ khalifa, wa kó àwọn sàábì jọba yìí.
Faqala innakum tahaddathun
Tuhadithun.
An rasulillahi.
Ó ní gbogbo ẹ̀yin sàábẹ̀ yìí, gbogbo ilẹ̀ ń gbàdí ń rí tẹ́ ń gbàdí sí lọ́wọ́ ara yín pé àdìsí ànábì, kí lànábì wí ń gbà báyìí, kí lànábì wí ń gbà báyìí, ní àdìsí mọ́ládìsí kan lọ́wọ́ wá gbà kí n kọ́ ẹ, mo rí pé ń kọ́ra yín ládìsí ẹ̀ ń gbà ẹ̀ sì ń kọ́ lẹ̀.
Ahadith takhtalifuna fiha.
Àdìsí tó yẹ pé kò ní jọra wọn, ọ̀tọ̀ níbí wo ti wí, ọ̀tọ̀ níbí lè yóò ti wí, eré ọ̀rọ̀ kan náà ibi méje ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀ máa wí lérí ẹ̀, mo rí tẹ́ ń ṣe láàrin ara yín.
Wan-nasu ba'dakum ashaddu ikhtilafan.
Tẹ́ ẹ bá lọ lè gbìyànjú kẹ́ ẹ wá wọ́ ẹ̀ bọ̀lẹ̀ kẹ́ ẹ pa àwọn àdìsí yìí rẹ́, àwọn tí ń bọ̀ lẹ́yìn yín, àwọn náà padà, wọ́n padà hun ọ̀rọ̀ jọ, tọrọ òní jọra wọn, ọ̀rọ̀ àlìhùmọ̀ ní jọra wọn mọ́tò pé àdìsí ọ̀ dá wàhálà alẹ̀, tọrọ ohun àlìhùmọ̀ ò ní jọra wọn mọ́.
Fala tuhadithu an rasulillahi shay'an.
Ẹ má sọ ọ̀rọ̀ kankan pa ànábì wí báyìí o.
Faman sa'alakum.
Ẹni ó bá béèrè lọ́wọ́ yín pé kí lànábì sọ ń pa nǹkan báyìí.
Faqulu baynana wa baynakum kitabullah.
Ẹ yà ń sọ fún wa pálukùránì ni ẹ máa lọ lè mójútó.
Fastahillu halalahu.
Aláàlú alukurani ni ẹ máa pè ní halali.
Wa harrimu haramahu.
Haramu alukurani ni ẹ pè ní haramu. Ẹ lè mójútó alukurani, ẹ fàdísì yìí lẹ̀. Abubakar tún sọ ń bẹ́ẹ̀ nù Tazkiratul Huffaz ǹdẹ fún kọ́sí bọ́yá mafadal.
Hayyakumullah.
Èyí tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ ni ẹ jẹ́ àfọ̀hún sí alkọ́ ọjọ́ Friday kọ́sìm.
Akramakumullah.
Àdàdúró nbí tí a dé yìí. Ibi tá a wá dé yìí nísìnyí tó kù tá a fẹ́ sọ nísìnyí, ó wá kú ọ̀rọ̀ àwọn Ṣíyà àti àwọn Sẹ́ẹ̀rí àdìsí sọ yìí Bukhari, àdìsí yìí ni 55% náà làdìsí tó wà sọ yìí hùmẹ́, 45% irọ́ lọ́pọ̀ mẹ́.
Ahlu sunna.
Kún bẹ́ẹ̀.
Àdìsí sọ yìí Bukhari, 55% ní sọ yìí, 45% ní dọ̀íf.
Àdìsí kan wà nù Bukhari, wọ́n ní bẹ́ẹ̀ bá pa jímọ̀ mẹ́ta jẹ, kì í ṣe mùsùlùmí mọ́.
Àní alára àwọn àdìsí tí ò dání.
Bí yẹn bá tí ò lọ jímọ̀ mẹ́ta.
Ẹni ó bá dúró tọ̀, ó ti bá wọn, wọ́n ní kò ní wọná àbí kò ní wà lìjẹ́ náà wọ́n pè ní. Wọ́n tún ní kan yẹn ọgbọ́dọ̀ pa ẹ̀fọn àbí òun náà ní ọgbọ́dọ̀ pa. Gbogbo àwọn àdìsí tó yẹ pé bí àdìsí má pa tata, bí àdìsí má pẹ̀fọn, bí àdìsí gbogbo àwọn.
Àti ẹ̀wá bí wọ́n ti mú wá gan èèyàn gbà gbé sílẹ̀.
Ẹ máa wò pé àwọn àdìsí tó múlá káyì, múlá káyì, múlá káyì wá.
Lẹ́rù máa kó.
Gbogbo orú àwọn àdìsí yẹn pọ̀ ńbẹ̀ tọ́já sí wípé kìí sànnábì lónìí.
Sallallahu alayhi wa sallam.
Bọ́bá wa jẹ́ pé gbogbo sọ yìí Bukhari náà lọ́ba sọ yìí, èyí ṣe tí Albani tọwọ́ bọ̀ tọ́dọ̀ àfọ̀ ọ̀pọ̀lọpọ̀ àdìsí mbẹ̀.
Masha Allah.
Albani, Sheikh Albani ọ̀dọ̀ àfà ọ̀pọ̀lọpọ̀ àdìsí sọ yìí Bukhari, bó ṣe ọ̀dọ̀ àfà rẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Sàlàfí ẹgbẹ́ wọn náà wọn ò tẹ̀lé o. Wọn làwọn ọgbà, wọn làwọn ò tẹ̀lé pẹ̀lú bó ṣe dọ̀ àfà rẹ̀, àmọ́ sá dọ̀ àfà ẹ̀ láwọn àdìsí, ó sì dọ̀ àfà àwọn àdìsí Muslim, àwọn àdìsí Muslim tọ́já sí wípé kí là ń pè Abu Zubair al-Makki, Abu Zubair al-Makki.
Al-Makki.
Àwọn àdìsí tó gbà lọ́wọ́ Jabir, Buhari ní gbogbo àdìsí yẹn ti ń bẹnu sọ yóò Muslim, ó ní gbogbo ẹ̀ dọ̀ ayífù ní gbogbo ẹ̀.
Masha Allah.
Ọ̀dọ̀ afa gbogbo sanadu ẹ̀. Ìgbà mi ń bẹ Albani adọ̀ afa sanad asọ̀ha a matinu. Ìgbà mi ń bẹ yọ dọ̀ afa matinu, yóò ní sanadu yìí dá, àmọ́ matinu yìí wèrè ni. Ìgbà mi yóò ní matinu yìí wà òkè ọ̀dà, àmọ́ sanadu yìí ọ̀ lálàáfíà.
Subhanallah.
Yọ dọ̀ afa rẹ̀. Ntàwa padà sí ni pé iza sọ̀ha sanadu wal matin fala budda min riwayatiha wal amali biha, min riwayatihi wal amali bihi, wa illa fala. Tí sanadu àti matinu bá da, táwọn sanadu pé sanadu yìí da, matinu yìí da, kálò yóò tó ẹsẹ̀ sẹ́ni. Àmọ́ tí sanadu bá da, tí matinu ti ń bẹ́ nu rẹ̀ bá ba nábì jẹ́, tí ọ̀ràn ẹ̀sìn lọ́wọ́ tó bẹ̀sìn jẹ́, tó yẹ pé tí ń bẹ́ ń bí òwúlò kọ̀ bá làákà yìí mu.
Ilẹ̀.
O ti bá láyà tafiku ma'al akil, kọ̀ bá làákà yìí mu, káfílẹ̀ ká má lò. Mọ̀lánà Sheikh Adamu náà sọ.
Rahimahullah.
Àwọn ni wọ́n sọ yìí tí mo wí ìpè tí sanadu àti matinu bá da kálò, àmì èyí tí ó bá da ẹ bá nínú àwọn tíra Sheikh Adamu tí wọ́n sọ àwọn ahadis nínú Sahih Bukhari tó yẹ pé láwùlà sẹ̀kọ́tù náà bírù wá tí àbí ìbàjẹ́ pé àwọn tí wọ́n ní wọ́n gbà wá tá a gbára lé wọn, tí wọ́n jẹ́ su ọ̀dùl, ó ti yé báwọn a bá dà dísì wọn nípa dísì yóò wúlò. Ọ̀pọ̀ nù tíra tí Mọ̀lánà Sheikh Adamu náà sí tí wọ́n táwọn náà tí wọ́n jà ráhà àwọn nǹkan yẹn.
So Imam Bukhari wá gba àdìsí, ó ti bá wọn, ó gba àdìsí jamaa 600,000 hadith, 600,000 hadith.
600,000.
600,000 hadith.
Lọ́dọ̀ Imam Bukhari
Lè ashara sanawat.
Láàrin ọdún 10.
Ọdún 10 ló fi kó, ló fi ha, ọ ha fi sọ rẹ̀, ọ ha àdìsí 600,000. Ah, irú àpárá wo nìyí?
Ọ̀pọ̀ jù.
Yóò tún ha Kurani, yóò tún ha kínní, yóò tún ha tọ̀hún. Ọ wá ha àdìsí 600,000 sérí láàrin ọdún 10. Ó ti wá wọn, ọ wá kharaja wa kharaja minha, inú àwọn àhàdìsí yìí, ó ti wá wọn, ọ wá yọ 2275, 2,000, kí là ń pè, 2,275, no, 7,000 ní sábà alaf, 7,000, 7,000 sábà alaf ní 7,275. Iná ní àdìsí tí Buhari wá yọ láàrin 16 years. Inú 600,000 sọ hásírí, ó wá yọ 7,275 hadith. Ó ti yé báwọn. Ó wá di pé sọ̀rọ̀ Bukhari, gbogbo àdìsí tí ń bẹ ń bẹ má àtẹ̀kírár láwọn àdìsí mi tó yẹ pé tẹ bá bá ń bì, ẹ tún bá lọ́hùn, tó yẹ pé ọ̀rọ̀ kan Ọ̀rọ̀ kan náà ni ó tún para ń bẹ̀ bí ẹ̀mẹ́rin, bí ọ̀nà mẹ́rin.
Òun náà ni.
Ní báàbù yìí, ẹ̀ tún bá dìsí yìí ń bẹ̀, báàbù tọ̀hún, ẹ̀ tún bá dìsí yìí ń bẹ̀, báàbù kìíní, ẹ̀ tún bá dìsí yìí ń bẹ̀. Wọ́n wá kó o jọ bẹ́ẹ̀, ó jẹ́ 7,275. Wọ́n wá ní tẹ́ ẹ bá wá yọ tẹ̀kírár, tẹ́ ẹ yọ kú ń bẹ̀ tí ń bẹ nù àwọn àdìsí ni, tẹ́ ẹ yọ àwọn èyí tó para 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 para, kí lẹ pé repetition, tẹ́ pa gbogbo ẹ̀ rẹ, gbogbo ntọ́ wa kù ń bẹ̀ tó jẹ́ àdìsí tó jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan náà ni ló gbé wá tí ó para rẹ̀, yọ máa jẹ́ 2,602.
Níbẹ̀ náà
Yàrá pé bí four, bí 5,000 ló ti Kápá àdìsí 5,000 iná lè yẹn fi ń para 5,000 àdìsí.
Sáà tó ṣe ó ti ṣeré lọ.
Repeat.
Ẹni tó wá há 600 àdìsí, tó wá kọ 7,000 kalẹ̀ ńbẹ̀, tọkọ tí ò tó 8,000 kalẹ̀ ńbẹ̀, ìyókù tó wá há àwọn ń bolo fi sí, ó gbé lọ alikiyama bẹ́ẹ̀. So ń jásí pé gbogbo bí ẹ̀wọ̀n kan inú 600,000, kí àwọn àwọn àti yọ 10,000, láti pé 7,000
Péré.
Gbére.
Náà lè yẹn yọ mẹ́. Gbogbo yòókù tó kù kọ́sìm ọ ọ ọ ọ ọ Ọ gbé lọ bẹ́ẹ̀ ni, kò wúlò.
Naam. Ó gbé lọ.
Èyí 7,275 yìí náà tó wá kù yìí, òun ni Albani tún ti gìbọ̀, làwọn àfáà tún ti gìbọ̀ wípé àwọn àdìsí tí ò lálàáfíà náà sí bẹ́ẹ̀, àsáwọ̀ àdìsí náà bẹ́ẹ̀. Tá a bá gbọ́n gbogbo ẹ̀ nú gbogbo ẹ̀, a lè má rí ju àdìsí 1,000 lọ sọ́jà àlàáfíà. Gbogbo yòókù kò sálàáfíà mọ́.
La ilaha illallah.
Tó ní ká kíyèsí.
Àdìsí yìí lọ́wọ́ kù tí wọ́n ń da yé wa rú, òun ni wọ́n ń da ìyàlú mà nábì rú, òun ni wọ́n ń da bí wa rú, environment wa rú.
Tí ìyàpẹ̀
Ọgbọ́ Ntí wọ́n ń tọwọ́ bọ̀, eléyìí àtọwọ́ bọ̀, tòun àtọwọ́ bọ̀, tá ń tó bẹ̀ tí ó tọwọ́ bọ̀ Al-Qur'an.
Àgbọ́yé bàbá. Sí.
Ẹ jẹ́ àpadà sí Al-Qur'an ni. Èyí tó bá dánú àdìsí tá a di pé wúlò ká lò, èyí tí ó bá ti dá ká filẹ̀. Ẹnìkan ọ̀ wá lè gbé ẹ̀sọ́ ayé Bukhari lé wa lérí wá ní túláàsì ní ká gbà rárá. O ti wá tùrásù ní lóòótọ́, tùrásù ní lóòótọ́, àmọ́ tùrásù nǹkan kí nǹkan máa mẹ́mẹ́.
Bẹ́ẹ̀ni.
Níta bá ti pè ní tùrásù, abantọ́ da mbẹ́, a sì bá yìí tí ọ̀ da mbẹ́, èyí tí ó bá da ayọ̀ kú mbẹ́, àfi mi tọ́ da rọ́pò ẹ̀. O ti bá wọn àdìsí òun ní di tẹ̀ǹkì.
Àgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́.
Ó ní di ká gbọ̀n yẹbẹ, ká sì gárúbálà rẹ̀ dáadáa láwọn àdìsí yẹn.
Àkàrà kò Àwọn ikhwa tó ń bẹ pẹ̀lú wa online.
So Imam Bukhari tún wá sọ̀rọ̀ kan yẹn sọ fún ọ.
Na'am.
Imam Bukhari tún wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ń pa mí lẹ́nu. Mọ̀ ká ni ó ní má adkhaltu fi kitabi hadisan, ó ní mú hadisi kan kí n fi sínú tíra òun sọ̀yìn òun yìí. Ó lóun tó hadisi kan tóun bá mú hadisi kan kóun tó lè kọ́ kalẹ̀, illa gitasaltu, òun ọkọ̀ọ̀kọ̀ lọ lè wẹ̀ náà. Wa sallaytu rak'atayn, ní wàá yẹn náfìlà araka méjì, wastaghfartu llaha, Yín wàá tọrọ àforíjì, ọlọ́mọṣẹ́ àforíjì mi o, ọlọ́mọ wàtàyà kọ́ńtù sẹ̀hátàwù. Yín wàá jòkó dáadáa, yín ronú sí pé ṣé yín tún wá díẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ sọ́lá láàfíà tí n bá kọ́ lálàáfíà, yín wàá gbé kalẹ̀. Òun ó tún wá tọrọ àforíjì Ọlọ́run tọ̀ ọ wáyé kí mo ṣe màá ní o wáyé kó bẹ́ẹ̀ mọ́sá àforíjì mi. Ẹni tí ń sọ̀rọ̀ tó lóun ọ̀ ẹ̀sẹ̀ yẹn náfìlà yóò kọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run kó tó kàdí sílẹ̀. Àdìsí wulẹ̀ yín wá nígbà náà pé ọjọ́ Àlùkùránì lọ. Ìyẹn ló wọ́n yẹn náfìlà rákà méjì kóhun tó lè kọ àdìsí ẹyọ kan lẹ̀, torí pé ń dààmú rẹ̀ pé sádìsí yìí sì dà bí ọ̀dà, òun ga òní yẹ̀kín Lérí ẹ̀ dáadáa.
Lórí ẹ̀.
Àdìsí òun lọ́wọ́ di pé ó sì ní àfa òun Isahak bun Rahawai, Isahak bun Rahawai, àfa rẹ̀, ọ̀kan nínú àwọn àfa rẹ̀ ni. Ó lóun lọ sọ fún òun wípé ọ bá sì gbìyànjú kó kó àdìsí jọ. Ó lóun ọ̀dà níyàn fún wọn ká àdìsí jọ tẹ́lẹ̀ ní Imam Bukhari. Ó ní kò sínú àníyàn fún wọn ká àdìsí jọ. Ó láfa àwọn olóhùn ní ọba sì gbìyànjú kó kó àdìsí jọ èyí tí ó wúlò fún súnà. Ó lóun fi wá gbìyànjú, lòun bẹ̀rẹ̀ sí ní ha àdìsí 600,000 ṣe rí, tó fi wá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tó fi yọ yìí tí àwọn ètò lálàáfíà ẹ wá dúró àdìsí tí ò lálàáfíà tó gbé lọ. Àwọn èyí náà tún wá lóhun tòun ti bẹ́ẹ̀ náà, ibi tọ́kàn rẹ̀ ọ̀balẹ̀ ńbẹ̀ dé. Ó lóun ó tún yan náfìlà, òun ọkọ̀ọ̀kọ́ lè wẹ̀ náà, òun yan náfìlà, òun á ṣe istighfar kóun tó ṣe tàyà kúnnú ṣe hà rẹ̀. So èyí náà jẹ́ àmà wípé àdìsí ò ní kò súnmọ́ Kùránì rárá. Àdìsí kan dá dúró tiẹ̀ ni. Tàbá wa dé ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn síyà pẹ̀lú àwọn alùsùnà.
Àwọn ikhwa wọ́n sọ pé systematically ẹ̀ ń defend àwọn ṣíà. Èmi wá rí i pé wọ́n ń kánjú ní ọ̀dọ̀ wọn náà là ń lọ.
À ń lọ bẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run lọ́jọ́ Friday.
Bí wọ́n ti ń sọ lọ́nà báyẹn ń sọ yìí náà. A fẹ́ clarify rẹ̀. Ṣé lóòótọ́ ni pé wọ́n ti jáde kúrò ní Islam?
Ṣé káka kọ́ sọ yín wọn náà? Àwọn síyà pátì kan, fẹ́rẹ̀kọ̀ kan ni wọn, tọ́ ìfà kan ni wọn. O ti bá àwọn alùsùnà tọ́ ìfà kan ni wọn. O ti bá wọn wàkìlítà tọ́ ìfàtẹ́yìn ummatun Islamiyya.
Alùsùnà ti sàlàfíà. Mùsùlùmí làwọn náà.
Mùsùlùmí làwọn. Àwọn síyà mùsùlùmí làwọn náà. A kò wọn ò bí ó ń tọ̀ ń da tí ó kà fara síyà, kò sí ó ń tọ̀, kò sí ó ń tọ̀ ń tó lè kà fara rẹ̀. Alùsùnà tọ́wà tọ́jẹ́ sàlàfíà, sàlàfíà kan ò gbọ́dọ̀ kà fara síyà, wọn ò gbọ́dọ̀ kà fara wọn. Wọ́n bá yẹ kà fara wọn, a jẹ́ pé wọn ò tẹ̀lé àwọn sálàfù nìyẹn. Ẹni wọ́n bá tẹ̀lé àwọn sálàfù ní kà fara àwọn síyà. Ó ti yé báwọn. Ìtìláfàtú wọn ọgbọ́ ìyapa ẹnu wọn á sọ níjọ́ ibi táwọn ìtàn ti yapa. Sẹ́rí ṣíyà mùsùlùmí umma Islamiyya ni wọn. Ó ti yé báwọn. Wọn ní àwọn ahadis báwọn alùsùnà náà ti ní yàrá ń tàn sọ náà nù. Ṣíyà náà tó láwọn hadis tiwọn lọ́tọ̀ tó yàtọ̀ sílẹ̀ yìí.
Táwọn náà tẹ̀lé.
Táwọn náà tẹ̀lé. Àwọn eléyìí náà, àwọn súnà náà, alùsùnà àwọn náà láti tiwọn lọ́tọ̀ tóun náà tún yàtọ̀. Àwọn gbára létí wọn, àwọn tọ̀hún náà gbára létí wọn. Báwọn eléyìí bá ti àwọn síyà bá ti báwọn alùsùnà bá ti ń pa àwọn síyà, àwọn isa kínní, àwọn síyà náà sì ní kí ẹ̀yin náà sọ ẹ̀ nǹkan báwa ti ń lé wọn dànù làwọn náà ń lé àwa náà dànù. O ti bá àmẹ́ ẹni ọba wa wà ní tọ́ wà ní wasat. O ti bá wọn tọ́ jẹ́ pé ẹ àkídà wàsítíyà làkídà tiẹ̀ kìí sàkídà tí kìí ṣe tàṣàdúdù. O ti bá wọn kìí ṣe bẹ́yìn náà tàṣàdúdù wal-gulu ń bẹ nú àwọn ṣíyà gùlátù ń bẹ nú wọn láwọn tó já sí wípé àṣejù wọn tún fà lé. Ń bẹ nú àwọn túnà tó yẹ kí mùtàṣádìdù làwọn, àwọn náà tún létí wọn. Àwọn tó sì dẹ̀ ń bẹ lọ́hùn, àwọn tó dẹ̀ ń bẹ yà yìí.
Masha Allah.
O ti bá wọn irú àlùfáà wa Tọ́lá.
Bẹ́ẹ̀ni.
O ti bá wọn tí wọ́n jọ ń fa kílókọ rẹ̀ lọ́wọ́ nísìnyìí.
Bẹ́ẹ̀ni.
O ti bá wọn àwọn òsínú gùlátù inú àwọn tí wọ́n balance.
Náwà.
Wọ́n wà tẹ́ ẹ bá wo àfáà náà, ẹ rí pé kò bínú zàlàfíà, kò sì bínú alùsùnà, kò sì bínú tasọ́wúfù. Ọ̀gbọ́ Ìmọ̀ ni wọ́n fi ń hanra wọn.
Àgbọ́yé.
Wọn ò sì pa àwọn alùsùnà ò sínú ẹ̀sìn.
Afáàdẹ mẹ́rin wá.
Wọ́n dẹ̀ mẹ́rin wá. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ táfà, gbogbo ọ̀rọ̀ táfà ń sọ, táfà tọ́lá ń sọ, kò sọ wípé àwọn alùsùnà wọn yẹ ṣe mùsùlùmí hùn. So nígbà táwọn ò ti wíwẹ̀ wọn, àwa náà gbọ́dọ̀ sọ pé àwọn náà kì í ṣe mùsùlùmí, torí gbogbo wa umma ànábì ni wa. Àlè umma ànábì ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé umma wọn ò pín. So nígbà wa ti ní ó pín, a sì wá pín gbà náà pé ẹnìkan wá ní kulluhum min nari illa wahida, àbí ní pé àjọ wọn ó pín sí 73, gbogbo 72 yòókù inú náà wọ́n lọ, àfijọ́ ẹyọ kan. Ọ̀dà àwọn aníjọ wo ni ó ní ìjọ tó ń wá sáà nábì níjọ ni sáà nábì ní ó ní ojú ọ̀nà ànábì ò ní má sí àbí
Torúkú wo ló dúró lé lórí?
Anabi ò ní mọ́sí àbí alukuran náà ni sunna anabi. Wọ́n bá ní kí ni sunna anabi, alukuran náà ni sunna rẹ̀.
Gbogbo wa yìí náà sì ní ojú ànábì la wà.
Gbogbo ẹni tó yẹ, kò sẹ́ni tó yẹ gẹ́sẹ̀ gbogbo wa yìí sẹ́rà àti àwọn ṣíyà àti àwọn alùsùnà, àwọn sàlàfíà, gbogbo àtàwọn tá ń jẹ́ alùsùnà àtàwọn tí ń jẹ́ sàlàfíà nù wa, àtàwọn tá a jẹ́ súfì nù wa, gbogbo wa níbi tí ń jẹ́ asilu wa, masdaru wa, masdaru tasri níbi alukurani yìí, àlè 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 yapẹnu nínú àwọn òmùrù kọ̀tẹ̀ẹ́yà. Ó ti yé báwọn ọ̀ndà dọ̀níyà òun ni gbogbo wàhálà tá à ń bara wa fà wọn. So lérí èyí wọn ká máa ń nà á lẹ̀ báyìí nísìn, ká wá dúró lórí ẹ̀ níjọ́ torí àṣàlàyé kí ni ń fa wàhálà láàrin ṣíà àtàwọn Àwọn alùsùnà sàlàfíà.
àwọn alùsùnà.
So kò sì gbọdọ̀ sí wàhálà, ara wa ni wọn, ọmọ ìyá wa ni wọn, àkídà wa àkídà kan náà làjọ ń lò. Kí lè àkídà kan òun náà ní la ilaha illallah, àkídà ẹ̀yọ̀ kan òun náà ni àwọn àkídà àwọn tí ń jẹ́ asilu, tí ń jẹ́ gbòǹgbò. So èyí tó wá jẹ́ àwọn ẹ̀tuntun tó yaka lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ibi ẹ̀tuntun ni wàhálà tá a ti ń bára wa fa. Ẹ̀tuntun náà láti máa wá gíra wa, a gbọ́dọ̀ gíra wa débi Níbi ìpìlẹ̀ lọ́hùn.
Ìpìlẹ̀.
So fasubahana man la aiba fihi wala khata wa fawqa kulli si ilmin alim. Kọ́lọ̀ nǹkan sọ gbọ́ alẹ́ sàn rẹ̀. Ẹ̀ fẹ́ wọ ọdẹ àsìkò yìí gan, àmọ́ tọ̀ kádàrá Ọlọ́run ni a ti lo wákàtí kan àbọ̀ báyìí ní sangilisi báyìí. So kọ́lọ̀ nǹkan wọlé anabi Muhammad kó síjú àánú rẹ̀ wá, wọlé Muhammad Rasulullah, wọlé sallallahu alayhi wa sallam.
Allahu alaihi wasallam.
A fẹ́ bọ́ sí ọ̀dọ̀, a fẹ́ bọ́ sí bòmí, àmọ́jọ́ ti lọ tó mo fẹ́ sàdúà ọtí yẹ báwọn. A fẹ́ sàdúà fún ọba Àwùjalẹ̀. Ọba Àwùjalẹ̀ òun bẹ́ẹ̀ kásáré ṣe kul huwa Allahu mẹ́ta káfí rándọ̀pù rẹ̀. Ọba Àwùjalẹ̀ náà ọba eléríire ni.
Ṣé kí wò láàdé tọ́.
Wúlìdà sa'ida wàásà sa'ida wàmáta sa'ida wàdúfínà máa ṣùwàdà.
Wọ́n bí lélẹ́rí. Ó sẹ̀mí lélẹ́rí. Ó sì kú lélẹ́rí. Wọ́n sin sáàrin àwọn mùsùlùmí lélẹ́rí.
Wọ́n sin sáà ní àwọn mùsùlùmí eléríire. Ọba mùsùlùmí ni. Ìlú tó wà, ìlú tí mo ti sọ ńjọ́ kan wípé àmúlùmálà ni mo pè, àmọ́ wọ́n sì mí gbọ́, kì í jẹ́ pé àmúlù tí ń pè tá ń pè lámúlùmálà ni wípé ẹbọ ń bẹ ń bẹ, Ìsìláàmù ń bẹ ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, mẹ́tẹ̀ẹ̀ta iná ní ń ṣẹlẹ̀ ńlù náà. Ó yàtọ̀ fún lọrin yà yín tó já sí pé Ìsìláàmù nìkan òun náà lómìnira tiẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ń bẹ lọ́dọ̀ wa, àmọ́ wọ́n ń bẹ lábẹ́ ààbò Ìsìláàmù ni. Gbogbo Kìrìsìtẹ́nì tí ń bẹ ńlọrin, Ìsìláàmù ló ń dáàbò bò wọ́n. Òun ni ó jẹ́ ká gbọ́ ogun, ni ó jẹ́ gbọ́ wàhálà. Gbogbo Kìrìsìtẹ́nì tí ń bẹ lọrin, Ìsìláàmù, abẹ́ ààbò Ìsìláàmù, ibi tí Ìsìláàmù dáadé, Ìsìláàmù fi àyè gbà wọ́n, ó wá gbé wọn sábẹ́ ààbò rẹ̀. Àbùtọ́ bá ti gáìdì Ìsìláàmù ní àyọ̀ gáìdì Kìrìsìtẹ́nì
Masha Allah.
níyà yìí. So àmọ́ kò sí ẹbọ, àmọ́ ń bẹ ń bẹ ni. Gbogbo àwọn tí ó bá wá jọba láwọn ìlú yẹn, ó ti yé báwọn, ó gbọ́dọ̀ tẹ̀lé ìṣẹ̀ṣe àbáláyé tí wọ́n bá àwọn bàbá bàbá. Àmọ́ bàbá tèyí tó kù yìí, òun wá ní òun ò ní ṣe nǹkan kan ju Ìsìláàmù lọ ní fatara tòun tóun ó lò ń bẹ̀ o, Ìsìláàmù lòun ò fi lò. Ó wá lo pure Islam. Bàbá yẹn sì maintain àwọn oníṣẹ̀ṣe tán jẹ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ tán jẹ́ oníṣẹ̀ṣe. Bàbá yẹn ò ṣẹ̀ wọ́n. Kò séyìí tó lè jáde tí ó pé bàbá òun ṣẹ̀ wọ́n, torí kò bẹ́ nìkan jà, kò bá wọn jà, kò sì pé wọn pa wọn rẹ́ lérí oyè òun pé tọ òun ti lérí oyè. Ẹ wọ ọdún títí ń lò ó bọ̀ wá, over 50 years títí ń lò ó bọ̀, kò wá pé wọn pa wọn rẹ́, ó fi wọn lẹ̀ bó ṣe bá wọn bẹ̀. Ó ti yé bá wọn. Àmọ́ èmi o ń ṣe Ìsìláàmù tèmi, lakundinukum waliyadini. Ó wá ṣe Ìsìláàmù náà, Ìsìláàmù òun pure. Ó fi wá já pé ákírù lásà tí ó kú, ákírù hayati ẹ̀, òun ni àwọn arábítà, àwọn bàbá wa ní rábítà, biman fihim almudiru kufu, bàbá mudiru markaz àti gbogbo, àti president rábítà, àti gbogbo tí ń jẹ́ rábítà, àti bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo wọn wá papọ̀ láti wí pé àwọn fún bàbá náà ńgbà tí wọ́n rí àwọn juhudu rẹ̀ sínú Islam, wọ́n wá fún wọn ní oyè Islam. Ó ti yé báwọn, wọ́n ní ipò ní rábítà ní bàbá náà. So Islam yìí wá rọ̀ wọ́n lọ́rùn fáá, wọ́n wá lè bá Ọlọ́run, wọ́n wá kú ní mùsùlùmí bẹ́ẹ̀. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé Àwọn mùsùlùmí àwọn dìde gẹ́gẹ́ bí wípé ọmọ àwọn ló kú káwọn ó sin.
Káwọn ṣe lójú.
Àwọn oníṣẹ̀ṣe dìde wípé ọba àwọn ni, òun lọ́jọba lé àwọn lérí, àwọn ó ṣe ìlànà tàwọn, ó ṣe nílànà tàwọn.
Nígbà tí ò ní àwọn aláà káwọn sanjọ́ fún un.
Nígbà tí ò ní àwọn láà, tí ò fara ní àwọn, káwọn sanjọ́ fún. Àwọn oníṣẹ̀ṣe wí bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí ní rárá, ẹ sanjọ́ fún lóòótọ́, àmẹ́jà wo sin nílànà ti Ìsìláàmù mọ́, ẹ má fi nǹkan mí rẹ lẹ lọ, ẹ má fi rẹ la.
Ọmọ lọ sí lọ́dọ̀ yín lọ́hùn.
Ẹ má lè ṣe lọ́dọ̀ yín lọ́hùn. Wọ́n sì fọwọ́ síbi ọwọ́ gbé, wọ́n sì gbà, kò sì sí wàhálà, kò sí fìtínà, wọn ò dá wàhálà kankan lẹ̀. A understanding ń bẹ lù akí ìlú náà wípé wọ́n kú understanding.
Alhamdulillah.
Kọ́dà kí àwọn ń ṣẹ̀ṣẹ̀ òun náà pé wọ́n ṣeun, wọ́n kú understanding, wọ́n kú àgbọ́yé àtìgbà fúnra ẹni. Bírú ẹ bá ń bẹ láwọn ìlú kò bá da bẹ́ẹ̀. Wọ́n wá sin ọba náà nílànà Islam. Èyí wọn pé káwọn ń ṣẹ̀ṣẹ̀ ọmọ sin tó bá jòrò tiwọn tí wọ́n ṣe nínú Islam. Kọ́dà wọ́n bá ṣe orò wọn tí wọ́n ṣe gbogbo tí wọ́n bá wù ó lè ṣe, kọ̀tá ní sí ọba lọ́dọ̀ Ọlọ́run má.
Ó pure.
Torí pé ọba Àwùjalẹ̀ dà gẹ́gẹ́ bí àyà kan tí ń pè wá kánà min ali Fir'auna rajulun mu'minun yaktumu imanahu. Ṣé máa pé nínú ilé Fir'auna, bóyá jẹ́ pé kèfèrí ni Fir'auna àti gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀, a sì rẹ́ nìkan ń bẹ̀ tọ́já sí pé mùmíní ni, òun náà ni Habibu Najjar. Ó ti bá ẹnu gbólóhùn ẹyọ kan tóun sọ tọ́jẹ́ gbólóhùn rẹ̀ pé ẹ má pa òjíṣẹ́ Ọlọ́run ló fi dẹni àlìjẹ́nà. Bí bàbá Àwùjalẹ̀ bá wà ń bẹ ń rú ìlú yẹn tó sì lè mẹ̀ntẹ́nì Ìsìláàmù rẹ̀, tí Ìsìláàmù yẹn sì fi lálàáfíà, tí ìdọ̀tí ẹyọ kan ọ̀kan Ìsìláàmù Àwùjalẹ̀ tó fi lọlẹ̀ bá Ọlọ́run, tó fi wọlé lọlẹ̀ sùn, ó tún wá sùn sí kábàárì Ìsìláàmù. Kọ́dà kọjá páàrin àwọn bàbá bàbá wọn ló sùn sí, àní ibi tó ń sùn, ilẹ̀ túrbà tó ń sùn sí inú túrbà Ìsìláàmù ni, ilẹ̀ mímọ́ níbi tó sùn sí ni. Ah, bàbá náà tó kéèyàn ó kí wọn kú oríire pé wọ́n sọ láyọ̀. Ọlọ́mọsá sàlékún àforíjì wọn. Gbogbo ohun tí ń jẹ́ Ìjẹ̀bú, ọlọ́mọdé ó bàjẹ́. Alibarikola Muhammadu. Lẹ́yìn ikú wọn ayọ̀, Ọlọ́run má bà ìlú Ìjẹ̀bú Òde, má bà á jẹ́. Gbogbo Ìjẹ̀bú tó so má bà á jẹ́, má bà ìlú ẹnu kọ̀ọ̀kan wa náà jẹ́. Kọ́wá jẹ́ bàbá ọba lọ́ni tí wàá ogun. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Káṣe kùlú aláwọ̀ mẹ́ta fún bàbá ọba Àwùjalẹ̀ náà. Bisimilahi rahman rahim. Kul wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul wallahu ahad. Gbogbo ntọ́ wa kù tí wọ́n fi parí, gbogbo ntọ́ wọ́n bá ṣe ń bẹ̀ láàrin mùsùlùmí àtòníṣẹ̀ṣe, ọlọ́mọdé àríwá la àgbọ́yé tí wọ́n ti ní bẹ̀rẹ̀ ni Ọlọ́run jẹ́ wọn ní ilé rẹ̀ bẹ́ẹ̀. Ọlá Muhammad Rasulullah. Asalatu wa salam alayka ya Rasulallah. Baba President Buhari.
Wọ́n ti gbé àwọn náà dé o. Wọ́n yìí ti sin wọn.
Wọ́n ti sin tọ́ àásàdúrà rẹ̀ ń jọ Friday pẹ̀lú ògbọ́ Ọlọ́run, torí a sì lọ́rọ̀ tá a sọ lérí ti baba Buhari. Ọlọ́run fèrè jìn òun náà.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Asalatu wa salam alayka ya nabiyallah. Asalatu wa salam alayka ya akrama khalqillah. Alfa alfi salati wa salam abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadirahu ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin